Òṣùpá, King Òṣùpá, kí ló máa ń pè wọ́n náà? Saheed Òṣùpá. For some of you that you are not fans of Fuji music, okay, you might not know who Òṣùpá is. But if you are a fan of Fuji music, you should know Òṣùpá. I am not Òṣùpá's fan because ọ̀rọ̀ ẹ̀ máa ń ó ti ó máa ń ṣe gbogbogbò jù. Tẹ bá fẹ́ mọ ẹni tó kọ kọ́kọ́rọ́ alátẹ òun àtẹni kíní kan àtẹ tòun tàtẹni tí bàbá wa Oríyọmí Hamzat máa ń lò, that is the guy that sang it. Yes, wọn kì í wá ń ṣe àìmọ̀fólókò. Yes, wọ́n popular gan. He is one of the most sought out musician, a Fuji musician in Nigeria. When you talk about my late father, bàbá wa Barrister, Ayinde Barrister, àwọn gangan ló ní Fuji, àwọn gangan ní bàbá Fuji. Nígbà táwọn papòdà, sẹ́mọ̀ tó papòdà, ayì ní bàbá wa Kollington Àyìnlá. Bó ṣe rí orin tí bàbá Kollington Àyìnlá máa ń kọ, ó máa ń yàtọ̀. Nígbà tí bàbá Barrister wà láyé gan, orin Barrister lèmi máa ń gbọ́, mi ò kì í gbọ́ ti. Okay, Yeye Ṣọlá Kẹ́ṣirò, can you say hi to me? DM me and then we can talk on the you know the wellness issue. It's very, very important now, so that we can journey this together. I understand. Ká máa compare notes when we are doing it together, please ma. So tẹ́ bá fẹ́ mọ̀ ẹ́ pé ẹni tó jẹ́, you understand, you know he is a popular musician. So nígbà tí bàbá Barrister kú, Kollington wà ń bẹ́ẹ̀ ṣe mọ̀, but Kollington, àwọn òkì tí wọ́n ń ṣe fújì bẹ́ẹ̀ yẹn, alátìká làwọn máa ń pè wọ́n, lálátìká or something, you understand? But when it comes to Fuji music, nígbà tó dẹ̀ ti ṣe di olóògbé, a rí àwọn tó wá kù tí daddy tèmi Àjọkẹ́ K1 The Ultimate, tó wá jẹ́ pé àwọn gangan lọ́wọ́ ní Fuji mi, Fuji mi, Fuji mi ooo, Àyìndé ló ní Fuji. So for now, K1 The Ultimate is the king of Fuji music. Bó kí bàbá wa Barrister tó kú, problem ti wà lórí ta ni ọba Fuji, ta ni ò kì í ṣọba Fuji. Mo kàn fún yín ní background information of who this particular Saheed Òṣùpá is. Ṣé wá rí Saheed Òṣùpá tá à ń sọ yìí, bí mi ṣe ní mi ò kí ẹ̀ ń gbórin ẹ̀ yẹn, because bóyá tó yẹ pé mo ti love Àyìndé jù, so mi ò ń gbórin míì. Believe me, mi ò ń gbọ́ any Fuji music apart from Àyìndé. In fact, mo ṣe lajú sí hip hop ni. Àwọn hip hop wa yẹn gan, mo ṣe lajú sí ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi kì í gbọ́ hip hop o. Wàsíù nìkan ni máa ń gbọ́. Ọ̀ǹtí ìgbà tí mo gbọ́ àwọn èèyàn máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ní party ni mo ṣẹ̀ wá lajú, wá ń gbọ́ hip hop díẹ̀díẹ̀. But when it comes to, if they wake you up anytime, any day, and they tell you who is Ajoke's musician, it is what? K1 The Ultimate. Bẹ́ẹ̀ ni, àwọn gangan ni. So èmi ò mọ ẹni tó ń pè ní Òṣùpá yìí dáadáa. Báwọn èèyàn máa ń sọ̀rọ̀ ẹ̀ pé ó ní èdè, ó ní ohùn, tí pé wọ́n máa ń pe Fuji music, that is somebody you should reckon with. And there was a time tí òun àti Pasuma, wọ́n máa ń ju ọ̀rọ̀ síra wọn, wọ́n máa ń jà gan tipẹ́tipẹ́ nìyẹn o. Ìgbà yẹn gan, Pasuma yìí máa ń ṣe báyìí sí daddy mi Àyìndé. Gbogbo ìgbà yẹn lèèyàn kó wá play orin ẹ̀ fún mi, wọ́n á pé orin ẹ̀ dẹ̀ wá make sense o. Ìgbà yẹn ló kọ pé àkùkọ Agége kìíní kan ọmọlé, ẹ understand? So orin yẹn ló jẹ́ kí n mọ Òṣùpá. Mo wá bẹ̀rẹ̀ sí í gbọ́ díẹ̀díẹ̀, but even till date, I am not his fan. But all along, they've been having issues just like any other industry. Tẹ́ bá rí pé bíi 2 weeks ago, ọ̀rọ̀ àwọn onítíátà la gbé wá ta ganu síbí lórí pé èèyàn kan fẹ́ di ọ̀gá, èèyàn kan, ẹ bá mi power tap, èèyàn kan ní ọ̀gá, èèyàn kan ní number one, èèyàn kan ní number two. It is everywhere. Bó ṣe máa ń jà nìyẹn. Tẹ́ bá mọ ìgbà ayé Barrister àti Kollington náà, bó ṣe rí nìyẹn. Ó ti wà àwọn oníjùjú náà, bó ṣe rí nìyẹn. So kò síbi tí ò ti sí. Now, kí ló wá ṣẹlẹ̀?
La bá rí èèyàn kan, wọ́n ń pè ní Àáfàá Suna. This guy is supposed to be an entertainer, a social media entertainer, a blogger, a V blogger that speaks. That's a V blogger. Ó máa ń sọ̀rọ̀, ó máa ń ṣe yẹ̀yẹ́, ó máa ń ṣe content creator ni. Understand? Mo máa ń rí lórí Facebook ni mo ti mọ̀. Ngbà tí mo mọ̀ yẹn, ó máa ń sọ̀rọ̀ àwọn àáfàá àti kìíní, ó ṣàfọ́nì in his own way. Bó mú kọrí gbogbo kìíní tó kàn fly around, tó ní Òṣùpá fẹ́ pa òun o, ẹgbà òun o, tí nǹkan kan bá ṣe òun, Òṣùpá nìkan mú o and all that. Mo rò pé kí ló lè fa eléyìí pẹ̀lú Òṣùpá pọ̀? Kí ni, ibo ni wèrè àtàsíwìn ti pàdé? Ah, wọ́n ní, ah, ó máa ń sọ̀rọ̀ wèrè àtàsíwìn. Rìkíṣí mà ló pa wọ́n pọ̀, ló tú wọn ká. Mo ní ẹ́ rìkíṣí báwo ni? Ní bá gbọ́ voice note yìí. I don't want to belabor us with the voice note again. It's boring if I keep repeating it because I know most of you have heard it. I don't know if you have not heard it, I can play it. But if you have heard it, let's move on. Should I play it or should we move on? Because my own opinion about it is what I am talking about. And not only that, like you know the way we do it here, it is not even to apportion blames here. It is for everybody to pick one or two things out of this. Yes, most of us make mistakes in life about who we call our friends, who is your acquaintance, who is a friend, who is a colleague, who do you bring into your home? Ta ni aláàánú ẹ? Gbogbo nǹkan tí mo fẹ́ kí a wò nìyẹn. Àwọn èèyàn ní kí n play ẹ̀, àwọn èèyàn ní I play it, play it, play it. Àjọkẹ́, I can play it and then let me see if it's here, because ṣe mọ̀, hey, ṣe mọ̀ pé bọ̀bọ̀ yìí ṣe party tí èrò kọ̀ báyìí. Ah, ilé ayé Naija na don finish. Ah, ó dà pé mi ò record. Okay, this is the guy.
Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá nípa àmì Ọlọ́run tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi.
Alhaji Saheed Òṣùpá, ẹ ṣe dáa rárá, ó sì dùn mí gan. Gbogbo ẹ̀yin tẹ́ wá.
Bọ̀bọ̀ yìí ló ń sọ̀rọ̀, bọ̀bọ̀ tí mo sọ pé òun àti Òṣùpá wọ́n jọ ní ọ̀rọ̀. Kí kọ́kọ́ fún yín ní briefly who this person is. Like I said, he's a content creator, he's a V-blogger. So bọ̀bọ̀ yìí, he became like a boy to Òṣùpá. Kéèyàn mú èèyàn, ó lóun like Òṣùpá, ó sọ gbogbo ìtàn yẹn, ẹ máa gbọ́ ìtàn yẹn. But nǹkan tí mo gbọ́ nípa voice note yẹn ni pé bó ṣe wá di wọ́n ti wá wà very close, ó wá ní Òṣùpá máa ń rán òun jáde lọ bú àwọn tó kù yẹ. Ó ní Òṣùpá kan tó accusation ni pé Òṣùpá máa ń rán òun jáde as a blogger kóun lọ bú àwọn èèyàn. Ṣé bá a ṣe máa ń ganu sí nǹkan yìí? Kò sẹ́ni tó rán èmi jáde rí o, God forbid. Ó yẹ yín kí n wá accuse èèyàn kan pé òun ló máa ń rán mi pé kí n jáde bú àwọn èèyàn. Òun ò wá fẹnu sọ lásán o, ó wá play voice note between himself and Òṣùpá. Ó ní Òṣùpá sọ fún òun pé another àáfà tó wà ní industry, àáfà ẹ máa àwọn àáfà àwọn yìí, àwọn àáfà pé àáfà yẹn máa ń ba tèèyàn jẹ́ ní nǹkan nǹkan. So ó play voice note tó indict Òṣùpá, where Òṣùpá was even saying pé ta ni kí ló kọ ìkejì ẹ̀, Pasuma, kí ló ń kọ, kò mú orin kọ and all that. Ó tún sọ to the extent pé ó tún compare pé a tún gbọ́ tí Òṣùpá ń sọ nínú voice note yẹn tó ń sọ̀rọ̀ late Barrister àti Kollington pé bí kékeré máa fi ikú wó oorun. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa Kollington yìí wà láyé lórí eyín bọ́. Ẹ gbọ́rọ̀ bọ̀bọ̀ yìí.
Nípa àmì Ọlọ́run tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi.
Alhaji Saheed Òṣùpá, ẹ ṣe dáa rárá, ó sì dùn mí gan. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣépè lórí ọ̀rọ̀ yìí, èpè tẹ́ ẹ bá ti lè rù ẹni kẹ́ ẹ ṣẹ́ o. Bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ́yìí. Ìrìn àjò gbé mi lọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run. Mo gbà gẹ́gẹ́ bí àáfàá mi. Kó tó di pé mo dé ọ̀dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run ni mo ti nífẹ̀ẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá. Ìfẹ́ tí mo ní sí wọn, ìfẹ́ ìjìnlẹ̀ ni. Mo nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn. Nígbà tí mo tún wá dọ́dọ̀ Shehu Jamiu Àmì Ọlọ́run, mo rí pé Shehu Jamiu Àmì Ọlọ́run náà nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá gidigidi.
Wọ́n ń bá ní àjò yẹn bọ̀. Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, mo máa ń ṣe home service fún wọn, mo máa ń gẹrun fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún ń bá eré orí ìtàgé mi lọ. Mo ń gbìyànjú kí Ṣéhù Jamiu Àmì Ọlọ́run kó connect mi mọ́ Alhaji Saheed Òṣùpá, ṣùgbọ́n kò ṣe fún mi. Mo sì tẹ̀síwájú ní ìrìn àjò ayé mi. Àìmọye connection tí Ṣéhù Jamiu Àmì Ọlọ́run ní tí mò ń gbìyànjú gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ onítíátà yìí pé kó connect mi mọ́, tí ò dé ṣe. Mo dẹ̀ ń bá ìrìn àjò ayé mi lọ pé tó Ọlọ́run á ṣe nípò mi. Mi ò ti torí ẹ̀ bá wọn já o, mi ò ti torí ẹ̀ rí wọn fín o, mo sì nífẹ̀ẹ́ wọn torí àáfàá tí mo gbà fún ni gbogbo ayé náà mọ̀. Ó kàn yí bírì lọ́dún náà lọ́hùn, wọ́n wá yíwọ́ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, wọ́n ń bá wọn ṣe. Tí wọ́n bá ti wá fẹ́ lọ sọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, èmi á fà sẹ́yìn. Kì í ṣe pé bẹ́ẹ̀ mo rí tiwọn o, ó kàn jẹ́ pé ẹni tí mi bá ti nífẹ̀ẹ́, tí mo bá ti gbà fún, mo gbà fún tán ni. Ìyẹn ti Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ Mátàgbàmọ́lẹ̀ tó. Mo sì ń bá rìn àjò ayé mi lọ. Mo wá ṣe comedy kan lọ́dún kan, mo wá fẹ́ ṣe launch ẹ̀. Ó wá wù mí láti pe Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ Mátàgbàmọ́lẹ̀. Mo wá pe arákùnrin kan ládùúgbò mi, AZ Picture, àjọṣe collaboration. Ìgbà tó dáàrin kan, ó fẹ́ ó yọwọ́. Mo wá pe mọ́là fún pẹ́ni ẹni lẹ́kan tí fash ládùúgbò mi yẹn lájọ wá.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi máa follow story yìí o. Ó ṣàlàyé bó ṣe mọ King Saheed Òṣùpá, bó ṣe dé ọ̀dọ̀ King Saheed Òṣùpá, bóun ṣe love ẹ̀, kí ọmọ ti gbọ́ orúkọ èèyàn pé, ah, Òṣùpá le gan. Genuinely, ó love Òṣùpá. Ó ti ń wá bó ṣe máa meet Òṣùpá. Ó wá lóun meet Òṣùpá through ẹni yẹn. Máa gbọ́ o.
Ṣe show yẹn tá a fi gbé King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ Mátàgbàmọ́lẹ̀ wá síbi launching mi, ìwádìí kan lọ́dún náà lọ́hùn. Bùrọ̀ láti tó jẹ́ ẹ̀gbọ́n Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ Mátàgbàmọ́lẹ̀, àwọn ló attend sí wa lọ́dún náà lọ́hùn bí mo ṣe wọnú.
Thanks to Revolut Business, our energy goes into growing our brand, not financial admin.
Wọ́n tún polówó ni, ẹ má bínú ẹ̀yin tèmi, àwọn olówó ló ń polówó wọn o.
Mo tún wá ní opportunity àti pè wọ́n síbi launching mi. Lẹ́yìn ìgbà yẹn, mo máa ń lọ sí show wọn, máa lọ perform lórí stage wọn. Ayé náà ti rí mi pẹ̀lú wọn. Àwọn náà rí pé ọmọ yìí náà nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Wọ́n fún mi chance yẹn láti lè darapọ̀ mọ́ wọn. Wọn ò kanra mọ́ mi, àwọn náà dẹ̀ ń fìfẹ́ hàn mí. Wọ́n appreciate ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ artist ló ti ẹ̀fẹ́ láti súnmọ́ wọn, ló fẹ́ láti get contact wọn lọ́wọ́ tí ò ní opportunity yẹn. Wọ́n mọ̀ lóore, wọ́n appreciate ẹ̀ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní jábọ́ láéláé. Àmọ́ kí wọ́n ló fa tó ṣẹlẹ̀ gangan tí ìrìn àjò fi wá rí báyìí? Torí wípé mo gbìyànjú pé kí ọ̀rọ̀ yóò parí lábẹ́lẹ̀, kó má dé ìta gbangba. Mo gbìyànjú, gbogbo ìgbìyànjú mi ó ń já sásán ni, pàbó ló ń já sí. Àròkàn àròkàn ló jẹ́ kí wọ́n á ṣe fídíò tí mo send sí olóyè Sunday Igboho, aláìmọ̀ wípé ó máa bọ́ sí àpò ìbínú wọn. Ó ní ìgbà kan, Alhaji Saheed Òṣùpá, wọ́n wà ní Amẹ́ríkà. Mo wá pè wọ́n, mo ní, "Bàbá, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín." Wọ́n mọ̀ wípé mi ì tọrọ owó lọ́wọ́ àwọn, nítorí pé wọ́n ti ẹ̀ jẹ́ kí n súnmọ́ àwọn yẹn, opportunity ni, privilege ni. Wọ́n ní kíni? Mo ní mo fẹ́ràn àgbà presenter kan ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ connect mi mọ́ wọn, kí n lọ sórí show wọn, kí wọ́n lọ interview mi. Wọ́n ní ta ni? Bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Wọ́n ní mo fẹ́ràn wọn, mo fẹ́ lọ sórí program wọn kí wọ́n interview mi. Wọ́n ní kí n má worry, ó kéré gan. Wọ́n ní ṣùgbọ́n kí n jẹ́ káwọn dé sí Nàìjíríà. Mo ní ẹ ṣé gan sà, mo ti gbọ́. Wọ́n máa lágbára o. Kò ju ọjọ́ kẹta ọ̀rọ̀ yẹn lọ, bí bàbá wa Kọ́lá Olóòtú bá ṣe ṣe program lórí Alhaji Saheed Òṣùpá, ó sáadé kò sáadé. Ah, mo diwọ́ mọ́ nígbà mo rí program wọn. Ah, ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Alhaji Saheed Òṣùpá náà ti rí fídíò yẹn ní Amẹ́ríkà. Lóòtítọ́, èmi àti wọn àjọ sọ̀rọ̀ ń pẹ̀ rárá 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 rárá. Kò ju ọjọ́ karùn-ún sọ́jọ́ yẹn lọ, Alhaji Saheed Òṣùpá bí wọ́n ṣe dé sí Nàìjíríà báyìí, bí wọ́n ṣe ṣe fídíò nìyẹn ipò ẹ o, bàbá Gébú ṣe bàbá Gébú kò ṣe bàbá Gébú, gbogbo ayé náà lórí fídíò yẹn tó ń já rìnrìn. Ah, mo ní ẹ gbà mí, ẹni tí mo ní kí wọ́n connect mi mọ́ pé mo fẹ́ mọ̀, ìbànújẹ́ gorí ọkàn mi. Kò pẹ́ bí mo ṣe rí kọ́ Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀ ni wọ́n ní, "Afásúnà, mo fẹ́ kó jáde tí bàbá yìí." Mo ní ah, mo ní mo fẹ́ kó jáde. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́dún náà lọ́wọ́ sọ pé ah, wọ́n ní ah, kò sí ṣíṣe, kò sáìṣe, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣeé mọ̀ jẹ́, odò ọba kò ṣeé rárí wọ̀. Ni mo bá ṣe kí ni mo bá ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdàbà.
First and foremost, ó lóun ti ń wá bóun ṣe máa close mọ́ Saheed Òṣùpá. At the end of the day, òun ṣe gbogbo agbára, àwọn èèyàn mú un mọ́, ó di pé òun sún mọ́ òun náà, wá rí i pé ah, ó like òun, ó fà òun mọ́ra. First iṣẹ́ ìdọ̀tí tó máa kọ́kọ́ gbé fóun was nígbà tẹ bá rántí ìgbà tí Kọ́lá Olóòtú àti Òṣùpá tó ń bẹ̀rẹ̀ sí ń fi ọ̀rọ̀ tó fi ń búra wọn lórí program ní pé èèyàn kan ní òun, ó ní Saheed pé rẹ̀ lọ́ba orin bàbá Kọ́lá Olóòtú àti ẹ̀. Ó ní first iṣẹ́ ìdọ̀tí tó kọ́kọ́ máa gbé fóun. Meanwhile, ó lóun ṣẹ̀ṣẹ̀ sọ fún tó ní pé ah, Òun fẹ́ kó mú òun mọ Kọ́lá Olóòtú because òun fẹ́ ẹ òun náà fẹ́ ṣe mọ̀ you true pé o ti mọ̀yàn kan tó popular, wàá fẹ́ máa ga sí i. Ó ní so òun mọ̀ pé Kọ́lá Olóòtú àti Òṣùpá wọn close. Òun sọ fún Kọ́lá Olóòtú ẹ Òṣùpá pé kó mú òun mọ ẹni yìí. Ẹni tó wá ní kó mú òun mọ̀ yìí ló wá bẹ̀rẹ̀ sí í jà. Òun àtẹni yẹn wá ń jà. That's Kọ́lá àti Òṣùpá wá bẹ̀rẹ̀ sí í jà. Òṣùpá wá rán òun tóun fẹ́ ti mọ Kọ́lá, tóun fẹ́ fi Kọ́lá Olóòtú ṣe bàbá. Ó wá rán òun pé Kọ́lá Olóòtú yẹn jáde fún. Ṣé wọ́n máa ń sọ pé wọ́n máa ń sanwó fáwọn bloggers kan? Tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ bá ti rí wọn tí wọ́n bá ń take nǹkan personal. I've said it, if you are a blogger and you come online and you abuse, you rain abuses on a particular person, oh, kì í ṣe blogger. You are either a bully or you are being sent by someone. Normally, tí èèyàn bá ń tó bá ṣe pé o fẹ́ ṣe program, o fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn, a máa ń ganu sí, a máa ń ṣe yẹ̀yẹ́ nítorí pé a fẹ́ learn from nǹkan ni, not because of anything. But tó bá ti ń wẹ̀ personal about it, tó ṣe program fún èèyàn lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, you are becoming a bully. And not only being a bully, that means pé wọ́n rún wọn sí ẹni yẹn ni, kò sí nǹkan míì. Nígbà tó bá gbèyàn síta, tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó ń pè lórúkọ oríṣiríṣi, tó ń bu, is that blogging? This is V blogging. You are a speaker, you are a blogger, V blogging. So why are you abusing somebody? So bá ti di pé wọ́n ń pè èèyàn, wọ́n ń bú èèyàn, wàá mọ̀ pé wọ́n ń ran jáde ni. So òun wá ń sọ wípé gbogbo period tó ń wá fi ń bá Kọ́lá Olóòtú sọ̀rọ̀. Thank you so much, gifters. Thank you. Please help me to power tap as you gift. Thank you. Gbogbo òun ṣe ń bá Kọ́lá Olóòtú wí nígbà yẹn, àṣé Saheed Òṣùpá ní orò tó ń ké lábẹ́lẹ̀ tó ní jáde fún bàbá yẹn. Ẹ dẹ̀ mọ̀ nǹkan táwọn èèyàn yẹn máa ń ṣe, àwọn tó máa láwọn ò jà yẹn, wọ́n máa ṣe bí ìgbà tẹ́ pé mi ò rán yín ṣẹ́ o, èmi kọ́ mo rán wọn ṣẹ́ o. Á wá dúró síbì kan. Meanwhile, òun ló rán blogger jáde kó máa bú èèyàn. Ó ní Saheed Òṣùpá ní ó rán òun ṣẹ́ kóun lọ bú bàbá Gébú. Ìgbà yẹn náà fi pé bàbá kìíní ní bàbá Gébú.
Fídíò yẹn trend. Ah ah, wọ́n dájú Saheed Òṣùpá ṣe pè mí, àwọn fídíò yẹn, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi.
Ó ṣe ọmọ ọ̀dọ̀ rere.
Màá fún ẹ ní owó, màá fún ẹ ní ₦500,000, màá fún ẹ ní ₦500,000. Inú mi
Saheed Òṣùpá wá promise ẹ̀ ní ₦500,000 for a job well done, pé o lọ bá mi ba ayé èèyàn jẹ́, pé o lọ bá mi bú àgbàlagbà, wípé mo rán ẹ níṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi, o jáde, o lọ bá mi bú. I will give you ₦500,000 for a job well done.
Dùn. Wọ́n ní tó máa ṣe fún mi ní ìsìn ni wípé wàá lọ gba show wá. Tó bá ti gba show dé, àwọn wàá fa ₦500,000 jáde nínú owó show yẹn, àwọn kò fún mi. Tó mo ní ṣe àdúpẹ́ sà, wọ́n á bọ́.
Meanwhile, 500,000 tó promise ẹ yìí, ó tún wá sọ fún wípé ó mọ nǹkan tó máa ṣe, 500,000 tí mo promise tí mo fẹ́ fún ẹ yẹn, ó máa jáde, ó máa lọ wá show wá ní. That means pé ìwọ náà máa sweat láti rí 500,000 yẹn ni. You will go out and collect show for me. Eh? Tó bá ti wá dé, màá wá fún ẹ ní 500,000 láti báyé èèyàn jẹ́, láti bú àgbàlagbà, á fún ẹ ní 500. Bí gbà tó ti wá parí iṣẹ́ yẹn, tó ti ṣe tán, 500,000 yẹn náà, ah, ọmọ, o máa lọ wá show tí máa ṣe wá ní o. Tó bá ti gba show wá fún mi, màá fún ẹ ní 500.
Sí gbòòrò òun wẹ́n tó lè gbé show fún mi complete 2 months, ààrẹ anybody. Bí a ṣe dá ọ̀rọ̀ owó yẹn sọ mọ́ nìyẹn bóyá.
So the 500,000 at the end of the day, ó lóun ò rí gbà lọ́wọ́ bàbá wa Saheed Òṣùpá. Ó ní because òun wá wẹ́n tó máa ṣeré, ẹjọ́ ta ni yẹ́ ẹ̀kú tó fẹ́ ṣeré tó nídìí Saheed Òṣùpá, òun ò rí. Òun lọ́ba, ta ló fẹ́ ṣe birthday, ta ló fẹ́ pé 50, òun ò rí. Ta ló máa ṣe kínní, òun ò rí. Ruthless, hi sir, darling sis, how are you? Ó lóun ò rí. Ó ló wá sóhun pé ẹ mà gbà mí, ta ló ń ṣe òkú àgbà, òun ò rí. Ọmọ birthday, òun ò rí. Orí kò rí ṣòṣe. The 500 promised by Saheed Òṣùpá, at the end of the day, òun ò rí 500 yẹn gbà, pé till date, bóun ṣe ṣiṣẹ́ lásán nìyẹn, bóun ṣe fi orí gba èpè, because most of these bloggers that you see, yeah, most of them that you see online, tí wọ́n máa wá ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, Tí wọ́n máa ń bú èèyàn, kò ṣe pé o blog o, o blog, o sọ̀rọ̀ nǹkan tó rí online, o gbẹ́nu kúrò ńbẹ̀, but tó máa jà tí wọ́n náà máa di fighter fún èèyàn tó máa gba ọ̀rọ̀ lọ́rọ̀ sórí. If you come for Iyabo Ojo, I come for you. If you come for Ajoke, I come for you. No, you're not doing them any great thing. You're working for your money. Most of all these stars, celebrities that you're fighting for, they know that you're using your platform to you're using your platform, their platform, to grow your own platform. Òṣùpá mọ̀ pé bọ̀bọ́ yìí nídìí òun ju bóun ṣe nídìí ẹ̀ lọ. Ó mọ̀ pé bó tiẹ̀ súnmọ́ Òṣùpá is a pride for you. So for him, wípé ó mọ̀ wọ́n mọ̀ ẹ́ mọ́ mi lásán, it's enough. So be fighting for me. Ó ti di bí ìgbà tó pé ó ti mọ̀ mí lásán, ìyẹn oúnjẹ ni, ó ti yé yín. So ó ní 500 yẹn, bóun ò ṣe rí gbà mọ́ di èní nìyẹn, torí òun ò rí show, òun ò rí nǹkan kan ṣe, òun ò rí èèyàn.
Tẹ̀síwájú ní ìrìnàjò ayé mi. Àmọ́ lọ́jọ́ kejì tí mo ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú, mi mọ̀ pé àtìgbà yẹn gangan ni mo ti wà nínú àdánwò ayérayé. Kọ́lá yọ mí kún bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́.
Àwọn ẹbí mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, I sympathize with you, I empathize with you. Ó ní since that time tóun ti lọ rí àgbàfín, nítorí pé ó rán òun jáde, ó ṣe pé òun ṣe fún rárá òun pé ẹ bú daddy mi, ó bú Àyìndé, mo jáde fún ẹ pé kò ní da fún ẹ pé ó bú Àyìndé. Kò ń ṣe yẹn o. Káyìndé wá pè mí pé Àjọkẹ́, bọ́ta fún bá mi attack ẹ̀, Káyìndé má wàá sanwó fún mi, ṣé o pé jà máa wà? Bó ṣe rí nìyẹn. Ó ní this time around, wọ́n rán òun níṣẹ́ ẹrú, òun tún fi tẹrú jẹ. Ó ní at the end of the day, òun ò rí kọ́bọ̀. Bílé ayé òun ṣe bàjẹ́ nìyẹn, bílé ayé òun ṣe làbà sketchy nìyẹn. Bí most of you that you are out there, mo ní eléyìí ẹ fi kọ́gbọ́n fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbèjà àwọn celebrities. Ẹ fi kọ́gbọ́n gbogbo nǹkan tó wà ń ta yìí. Label, I love you, sis. It is not for you to just look kẹgbẹ́ ojú. Ẹ fi kọ́gbọ́n, wọn ò rán yín ṣẹ́. They are well made, they have children, they have husbands, they have wives. Have you seen their relatives coming on board to sit down like you and I to start fighting for them? Why would you kó wá mú orí ara ẹ kó fi máa gbèpè fún àwọn ọmọ ẹ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ó ní ìdẹ. Wọ́n bú mi bú mi, kò dẹ̀ lè dùn mí o. Ìgbà tí òun kò ṣe lásán, èbúté bú mi yẹ̀yẹ́ yín o. Ó bá bú mi tí n bá dẹ́ lóhùn, bó ti má dẹ́ lóhùn tí wọn náà dá mi lóhùn, àbá bẹ̀rẹ̀ sí ń jà, á di pé ẹ̀ ń ṣépè fáwọn ọmọ ara yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí òkun ẹ̀. Ó níbi tóun ti gbé ogun, bóyá wàá gbé ogun lóòótọ́ o, bí ò gbé ogun o, àwa ò mọ̀ o. But look at it now. Ṣé bàbá olóòtú, ṣé òun ló ṣẹ̀ directly ni? No, bàbá olóòtú ò ṣẹ̀. O ò mọ olóòtú rí. This is the same olóòtú tó ti ní o wish láti lọ mọ̀ ọ́, ó ti wùn ẹ́ kó mọ̀ ọ́ kó tó mọ Saheed Òṣùpá, ló ti máa ń wùn ẹ́ pé kò tiẹ̀ ní relationship pẹ̀lú bàbá olóòtú. But for the fact pé ó bú ẹni tó close mú ẹ, ó bú aláyé ẹ, aláyé ẹ wá ní jáde fún, kò ní dáa fún bàbá olóòtú. Ó tún wá fún ẹ láwọn èébú tó máa fi bú bàbá, ìwọ náà wá jáde. Ọmọ kékeré sí àgbàlagbà, ẹ wo age olóòtú sí age bọ̀bọ̀ yìí. Ká tiẹ̀ sọ pé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe, àbí tó bá yà wá níwọ̀ náà presenter, but oh mind, but for the fact that you were fighting for Òṣùpá, you came out all the all way láti bú bàbá yẹn. Ó láti gbà yẹn ni kí ni ìṣòro ayé òun ti dé. Ẹ máa gbọ́ lọ.
Ah, ṣé wàá rí fídíò yìí ló dá wàhálà lẹ̀. Bí Shehu Jamiu Àmì Ọlọ́run bó ṣe rí fídíò yìí online, ẹni tí mo ẹsẹ̀ gẹrun fún ní ọjọ́ kẹta ọjọ́ yẹn, kàkà kó pè mí ṣàkíyèsí pé à fídíò tó ṣe ó kù díẹ̀ káàtó, Àmì Ọlọ́run pè mí, wọ́n wá pe aláàánú mi, ẹni tó jẹ́ pé tó bá ní challenges, ẹni màá lọ sunkún bá, tí ó sì bá mi gbọ́ bùkátà yẹn, aláàánú mi, áńgẹ́lì mi ni.
Ruthless.
Ó wá pe ẹni yẹn, ah.
Ọlọ́mọ tóbi lọ́ba o. Ní ọjọ́ yẹn gangan, èmi àti chairman mi yẹn.
Àmì Ọlọ́run tó ń sọ yẹn is a sheikh in Islam. Àwọn Muslim kìíní yẹn ni, ẹ ti understand, àwọn baba cleric yẹn ni. So he is popular. He is a young guy though, kò so fine gan. Mo tiẹ̀ like ẹ̀, mo like ojú wọn tó dàbí sẹ́ẹ̀sì sẹ́ẹ̀sì yẹn. Bọ́dà pé wọ́n gbé dání, àwọn náà lówó lọ́wọ́. So gbogbo wọn yẹn, sect ni wọ́n pè láwọn Òṣùpá, as in wọ́n jẹ́ the same sect náà wà, ẹ ti understand, Islam sect and all that thing that they do. So ó ní this Àmì Ọlọ́run, because ó dàpẹ́ Àmì Ọlọ́run yẹn gan ló jẹ́ kó fi mọ Òṣùpá or something like that. So irú àwọn yẹn tí yẹn wá gbọ́ pé ó bú èèyàn kan, ó ṣá, ẹ máa gbọ́, ó ló tún ní ẹnìkan tó ń help ẹ̀rín ẹ̀rín.
Jọ wà papọ̀ ní mi ni mo kó fóònù wọn lọ́wọ́. Bí kò Àmì Ọlọ́run ṣe wọlé báyìí, wọ́n á gbé fún wọn pé, "Alájì, ẹ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé ò fẹ́ bá yín sọ̀rọ̀?" Bí wọ́n ṣe gbé fóònù yẹn sétí, fóònù yẹn wá wà speaker. Bí Àmì Ọlọ́run ṣe sọ fún wọn pé, "Ẹ àfàsúnà yẹn o, ọmọ yẹn lè dànù o, kó ọmọ fẹ́ǹsì yé ká ilé ẹ o, lè dànù, mọ́jọ́ fọṣẹ yìí o, lè dànù." Ah, ṣé àmọ́.
Ó ní òun wá ní èèyàn kan tó jẹ́ aláàánú òun, godfather òun. Bọ̀ wálé, you're welcome, sir. Godfather òun, ẹni tó ń pè ní aláàánú òun tó máa ń help òun, apart from olórin tó ń tẹ̀lé tí ò rí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní 500,000. Ó ní bọ̀, ó lóun tún ní aláàánú kan, bàbá kan tó máa ń help òun. Ó ní bí àáfàá wa bó ṣe pe aláàánú òun nìyẹn. Ó ní mí ìwà òun ni pa aláàánú òun, lòun kó gbogbo fóònù aláàánú dání. Bí bàbá yẹn ṣe pé aláàánú òun nìyẹn. Àáfàá ni ẹni tá à ń sọ yìí o. Àáfàá pé aláàánú wípé, "Aláàánú, ṣọ́ra fún boy tó gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn o, eléri ibú ni o, eléyìí ó bá tí ọ jẹ́ ni o, eléyìí tí ń bú gbogbo èèyàn kiri yìí, ó ti lọ́ọ́ fẹnu kọ́ o, bó ṣe wà yẹn, má jẹ́ kó fi ọṣẹ ra ẹ lára o." Ẹ rántí pé òun, according to him, òun gbèjà ọ̀gá ẹ̀ alágbe olórin, sorry, torí alágbe ní daddy mi náà, olórin bẹ́ẹ̀ ni, sorry, sorry daddy. Òun gbèjà olórin ni. Meanwhile, olórin promise ẹ̀ ní 500, kò rí gbà. Òun aláàánú àáfàá wa pé aláàánú pé, "This is not a good person o, má bàa ṣe o." Meanwhile, ó ní aláàánú òun ìyẹn kò gbé kinní sí speaker ni, òun dẹ̀ ń gbọ́ tó ń sọ fún un pé ẹ ẹrẹ ló gbé àwọn ará ilé tí ó ti forí gbé èpè yìí. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń jà fáwọn èèyàn, ẹ má forí gbé pé. I am not joking. Hey, hey, èpè lè má ṣẹlẹ̀ ní o. Ọlọ́run má jà forí gbèpè o. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. A ní gbé ogun ológun sórí o lórúkọ Jésù. Ẹ máa gbọ́, ogun ológun tó gbé sórí allegedly by himself, ó yẹ yín, nítorí 500,000, òun ló sọ di ẹni tó kọ́kọ́ pe aláàánú ẹ̀ pé lè dànù. Ẹ máa gbọ́.
Mi yẹn gan kò mọ bó ṣe lè cut fóònù yẹn torí mo ti gbọ́, kò mọ bí ṣe lè cut ẹ̀. Ṣé nígbà tí wọ́n máa cut fóònù tèmi ti gbọ́ báyìí, wọ́n á dorí kodò báyìí, wọ́n á bá mi, wọ́n ní ṣe mo gbọ́? Mo ní mo gbọ́, mo gbọ́ tí Àmì Ọlọ́run bá yín sọ. Kí ni mo ṣe fún Àmì Ọlọ́run? Ẹ tí mo ṣe gẹrun fún níjẹta, kí ni mo ṣe tó lè pé kẹ́ ẹ lé mi dànù, ẹ̀yin aláàánú mi? Wọ́n ní ẹ lórí fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe. Mọ́ èmi náà ń gbọ́ tí wọ́n ń wí bẹ́ẹ̀, mò ń gbọ́ pé ẹ sọ fídíò yẹn, wọ́n sọ pé fídíò bàbá Kọ́lá Olóòtú tó ṣe ni wọ́n sọ pé káwọn ò lé mi dànù. Ah, mo á dorí kodò wípé Àmì náà tí mo sì gẹrun fún ìjẹta, ṣe bóyá kí wọ́n mú nọ́mbà mi kán pè mí ni. Ah ah, kí orúkọ lélẹ̀ chairman yẹn wá jẹ́ kó yé mi pé kí n fọkàn balẹ̀, àwọn ò ní lé mi dànù, kí n fọkàn balẹ̀, kí n má worry, àwọn ò ní lé mi. Ìbànújẹ́ gorí ọkàn mi. Wọ́n á délé lálẹ́, ìyàwó mi ń bi mí lè pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan, ìyìn lè sọ síta pé ẹni tí mo gbà fún.
Ìyàwó mi wà ń béèrè, wọ́n ní kí n wá jẹta, ọ̀rọ̀ àtakọ́ ló ń ṣe mí. Ó ní ẹrù ìyàwó mi wá ní kí n wá àbòrà, mo ní ọ̀rọ̀ òbò kọ́ ló ń ṣe mí. Ó níyàwó ń pè òun, òun ní problem ti wà, there is problem. Ó lóun ò báyàwó òun ṣe níjọ́ yẹn, ó ló bẹ̀ òun tì kóun dóbò, òun ò dóbò. Ó ti yẹ kó sọ bẹ́ẹ̀, mo fi kún un.
Tí mo sì gẹrun fún ìjẹta tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà. Ah ah, Ọlọ́run máa tóbi lọ́ba, wá dé kí àṣírí ò tú sí mi lọ́wọ́. Èmi mo kó fóònù ẹni yẹn lọ́wọ́. Mo wá sùn, bóyá nítorí nǹkan tí mo wá gbé sọ́kàn sùn ni. Bí mo ṣe máa jí lóru báyìí, bí mo ṣe lálàá pé Àmì Ọlọ́run lé mi látọjú oorun, pé ó fẹ́ fún mi lọ́rùn, wọ́n kàn fò dídé ní.
Báwo làáfàá ṣe fẹ́ máa fún ẹ lọ́rùn lójú àlá? Ṣé gbọ́? Ṣé ń gbọ́ bọ̀dá wa? Àṣùkúná kọ́ ló ń jẹ́, àáfàá gidi làṣùkúná. Kí làwọn ń jẹ́ ná? Àáfàá súnà.
Ó ní òun bá lálàá wípé odindi àáfà Ọlọ́run ó fẹ́ fún òun lọ́rùn lójú oorun. Ó ní ó ti mú ọrùn yẹn báyìí, ó ti mú ọrùn yẹn báyìí, ó ló ti fẹ́ fún báyìí, lòun bá tají. Àfà, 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 ẹ fẹ́ fún mi lọ́rùn. Ó ní bóun ṣe mú àfà lọ́rùn ọwọ́ ni nínú ojú àlá, lòun bá sọ fún ìyàwó òun. Ó ní ọmọ ni àwọn tó gbé sọ́kàn ni. Ó lóun wá wò pé àbí torí pé òun gbé sí ọkàn lóòótọ́. Ẹ ṣé o, ẹ̀yin tẹ̀ ń fún mi tóró. Love you for the gift. Please help me to power tap.
Mo fòdìdé nǹkan bí aago 4 òru.
Èèyàn máa fòdìdé.
Ẹ̀rù wá ń bà mí.
Ẹ̀rù máa bẹ̀ ẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn. Mo ń pe nọ́mbà wọn títí tí wọn ò pé kọ́ mọ̀ pé ẹni yẹn ti máa sùn yẹn, chairman mi.
Ẹni ẹlẹ́ni tó ń dóbò ló wá wá dé ẹ lóhùn.
Yẹn wá lè mọ́rọ̀ yẹn mọ́ra mọ́. Bí mo ṣe tẹ WhatsApp mi mọ́lẹ̀, bí mo ṣe voice Alhaji Saheed Òṣùpá pé, Alhaji Saheed Òṣùpá, fídíò tẹ ní kí n ṣe fún bàbá Kọ́lá Olótù, ó mà ti dá wàhálà alẹ́.
Togo, thank you so much, ma.
Àmì Ọlọ́run ti pé olórí aláàánú mi pé kí wọ́n lé mi dànù.
Ó wá pé Saheed Òṣùpá. Ẹ má gbàgbé o, Saheed Òṣùpá dóbò kò sanwó ni o, according o. Iṣẹ́ tó wọn kò fún lówó ẹ̀ o, wọ́n tún wá fún lọ́rùn lóru. Wọ́n ti bàá jẹ́ lọ́dọ̀ aláàánú, kò ń ṣaláàánú nìkan, wọ́n tún wá fún lọ́rùn lóru. Ó lóun wá pé Saheed Òṣùpá lórí àlá lásán wípé wàhálà wà o. Number one, ó ti pe aláàánú mi, this àáfàá yìí, ó ti pa aláàánú mi. Then secondly, ó ti wá fún mi lọ́rùn lójú oorun. Ó ní ẹ bá ní "Ah, lórí ọ̀rọ̀ 500 tó rí gbà." Ẹ máa gbọ́.
Kékeré kókó mo fẹ́ sì yí ká lé. Mo ní ẹ ṣàánú mi, ẹni yẹn náà ló kù fún mi gẹ́gẹ́ bí aláàánú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìgbà tí mo wá fọ́ èsì Alhaji Saheed Òṣùpá sì pè mí náà pé ó sure pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Adéọlá Kitchen.
Mo ní mo sure. Wọ́n ní sọ lè sọ níwájú àmì Ọlọ́run. Mo ní à, mo lè sọ lójú ẹ̀. Mo ní mo lè sọ lójú ẹ̀, mi gan ni mo gbé kọ̀ fún chairman mi.
Ní fóònù
Ah, ọwọ́ mi ní fóònù ẹni yẹn wà. Wọ́n ní sẹ́ kí àwọn send voice note yẹn sí àmì Ọlọ́run. Mo ní à, ẹ má send ẹ̀ torí pé chairman mi yẹn sọ pé àkí má sọ síta. Àárín èmi àti chairman mi yẹn máa dàrú, àárín wa máa dàrú tẹ́ bá sọ síta. Alhaji Saheed Òṣùpá sì fi mi lọ́kàn balẹ̀ wípé kí n fọkàn balẹ̀, àárín wọn ò ní dàrú, àwọn ọmọ báwọn ṣètò àárín yẹn. Wọ́n dẹ̀ send voice note yẹn sí àmì Ọlọ́run. Bí àgbà kò ṣe dé nìyẹn o.
Bọ́túkà gbà kó. Àfàsùn náà ó nígbà tóun wá pé Saheed Òṣùpá, òun wá sọ pé iṣẹ́ tó rán mi, ẹsẹ̀ òkú tó sin ẹsẹ̀ yóò ta o. Iṣẹ́ ẹbú tó rán mi pé kí n lọ bú àgbàlagbà níjọ́ yẹn. Ó ní nísìnyí o, àmì Ọlọ́run ti pe ọ̀gá mi, ó ti ní kó lé mi o. Ó ní Saheed, meanwhile voice note tí àmì Ọlọ́run tó send sí ọ̀gá òun ní òun send ẹ̀ sí Saheed Òṣùpá. Òun lè Saheed Òṣùpá kó jọ kó má fún, kó má send ẹ̀, kó kàn bá òun bẹ ọ̀gá òun yẹn ni. Ó lọ́gàá òun yẹn, ó lóun dẹ́. Ó ní Saheed dẹ̀ sọ fún un pé kó má worry à, pé kò lè bínú. Bí Saheed Òṣùpá ṣe send voice note ló bá send ẹ̀ sí ọ̀gá, ọ̀gá tó ń fún lówó oúnjẹ ló bá send ẹ̀ sí. Ẹ wo bí àáfàá Súnà ṣe káwọ́ mórí rẹ̀. Ó ní àtijọ́ yẹn láyé òun bá ti bàjẹ́ o.
Ọlọ́run ṣe rí voice note yẹn, àgbákò kan dé ni. Alhaji Saheed Òṣùpá tó wá send voice note yẹn sí Sheikh Yasataru lábẹ́òkúta. Táwọn náà bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ testify sọ̀rọ̀ tí mo sọ yìí.
Ṣéwù.
Kásà má fọ̀rọ̀ gùn bí àmì lọ́sẹ̀.
Wọ́n ní kò wá ṣe voice note yẹn, wọn ò gbé fún only bàbá olóore o. Wọ́n náà tún wá send ẹ̀ sí another àáfà. Àwọn tún wọ́n tún send ẹ̀ sí another àáfà. By the way, àwọn àáfà wa nílọrin, àwọn àáfà wa tó ń kọ́ wa ní kéwú, Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe. Ń máa rí àáfà wa kan lẹ́yìn, àáfà wa Akéwùgbà Gold. Ah, bàbá wa, ẹ kú àṣeyí ṣọ̀hún, mú láìkí yín, ẹ máa ń ṣe dáadáa. Mo rí wọn, ẹ ṣáà mọ Àgbàlá Gébú. Àgbàlá Gébú ta ló ó lù wọ́n jìbìtì káàkiri. Àgbàlá Gabriel, ó dà pé ó ṣe bẹ́ẹ̀ dẹ̀ àbó ṣe nǹkan kan, ó ṣàṣe party. Ń bá rí wọn lẹ́gbẹ̀ẹ́, wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí gẹ́gẹ́gẹ́ ni wọ́n bá jọ ń jó wọlé nínú ṣọ́ọ̀ṣì. Àwọn daddy wa, ẹ ṣáà mọ Àgbàlá Gabriel ta ní ó ń fáwọn èèyàn lóyún kiri. Ẹ ṣáà rántí àbẹ́ ẹ̀ mọ Àgbàlá Gabriel tí wọ́n ní ó fún ìyá ó fún àwọn èèyàn lóyún, kò gbóyún. Ẹ ṣáà mọ Àgbàlá Gabriel, àbẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n sọ pé ó ń lu jìbìtì, á máa fọgbọ́n gbowó lọ́wọ́ wọn, tó fẹ́ gbowó lọ́wọ́ ọmọ tó sick. Ẹ ṣáà rántí Àgbàlá Gabriel. Òun àti àfà wa náà dúró tì báyìí. Àfà wa dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí ni. Àwọn àfà wa tó ń kọ́ wa ní kéwú, mo kàn tún sọ yẹn ni o.
Voice note yẹn báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn pé, ah, ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ má sọ, ẹ padà sọ fáfáà súnà, Òṣùpá ti send voice note sóhun. Ah, Kásá máa fọ̀rọ̀ gùn, àmì náà wá lérò pé Òṣùpá máa bọ́ sórí stage, wọn bẹ̀rẹ̀ sí ní bú àwọn ní live tí wọ́n bá lọ. Àmì náà wá mọ tí tó lè ṣe. Àmì náà wá pé chairman mi yẹn, wọ́n á ń bú wọn, ń bú wọn gan. Chairman mi tèmi náà wá pè mí, wọ́n á sọ̀rọ̀ sí mi. Afásún náà, èmi ní kò má sọ̀rọ̀ ìfẹ́ anybody. Wọ́n á sọ fún Òṣùpá, ó ti dé wàhálà lẹ́bẹ̀ẹ́. Àmì náà ti ń bú àwọn ọmọ ní ah, ìwọ kí ni.
So bí Òṣùpá ṣe tún ba gbogbo ayé òun jẹ́ nìyẹn, because voice note yẹn tó ti tí Àmì Ọlọ́run tó send sí bàbá olóore, tó ní kí bàbá olóore má sọ fún boy ẹ̀, tí bàbá olóore fi hàn boy ẹ̀, boy ẹ̀ náà tún wá fún voice note yẹn, ó mú fún daddy ẹ̀, bàbá alágbe ẹ̀ Òṣùpá, bàbá olórin. Bàbá olórin náà tún wá mú voice note yẹn, àwọn tún send ẹ̀ sí bàbá olóore. Bí gbogbo ẹ̀ ṣáà dàrú, ó bá di kíni, ó di yam yam scatter scatter. Bàbá olóore wá pè òun pé ṣó ti tán? Ó dẹ̀ mọ̀ pé wọ́n dẹ̀ ní bó ṣe according to him. Ẹ máa gbọ́ mi nífẹ̀ẹ́ nu ara mi sọ tó wọ́n má dà pé mo sọ bí gbogbo ẹ̀ ṣáà ṣe dàrú nìyẹn.
Wọ́n á kàn báyìí, káṣá máa fọ̀rọ̀ gùn. Àmì náà wọ́n á fẹ́ wá gbogbo ọ̀nà láti lọ bá Alhaji Saheed Òṣùpá, tó ti ń pè Alhaji Saheed Òṣùpá. Alhaji Saheed Òṣùpá ò gbé kọ́. Ó pè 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 pè, wọn ò gbé kọ́. Tí mo máa ń parọ́, gbogbo àwọn náà ń wo báyìí, wọn ò gbé kọ́.
Wọ́n wò, Wọ́n wò.
Wọ́n pé kí ni kó wọn ó ṣe? Ilé wọn Mágòdò nìkan lọ́mọ wọ́n ti kókò Mágòdò kọ̀ mọ́ bí tí wọ́n ń gbé ní Lẹ́kì. Ó wá pe ẹnìkan, mo kàn fún ọkọ bẹ́ẹ̀ nìyẹn láṣìírí ni ẹnìyẹn ló wá send àdírẹ́sì sí àmì Ọlọ́run náà fi lọ jí ká Alhaji Saheed Òṣùpá mọ́lé.
Thank you, Victor.
Wọ́n wá dún sẹ́nu géètì, wọ́n á gbá géètì títí títí tí kó tó di pé géètì máa wọ́n mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n ní òun kò wọ́n láti sí géètì fún géètì máa sá padà wá.
Ṣe ti ń gbọ́? Ó ní àmì Ọlọ́run, níbi tí ẹ̀rù bà àmì Ọlọ́run dé, ó tún bẹ̀rù Saheed Òṣùpá, ó tún lọ ń bẹ̀bẹ̀ pé kóun lọ bẹ Saheed Òṣùpá ńlé. Saheed Òṣùpá ò ṣí ilẹ̀kùn fún. Ó tún wá ṣàlàyé fún wa, ìyẹn bọ̀dá yìí ọlọ́mọ ẹ̀kẹ́ kan tì í mọ́ ẹ̀wọ̀n. Ẹ̀ tún wá ṣàlàyé fún wa pé Saheed Òṣùpá ti kó kúrò nílé ẹ̀ ní Màgòdò, ó ti kó lọ sí Lẹ́kí. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé Lẹ́kí ló ń kó sí o.
Àmì Ọlọ́run ló bá wọlé. Àmì Ọlọ́run wọn sọ fún Alhaji Saheed Òṣùpá pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, irọ́ ni mo pa mọ́ wọn. Àwọn àáfàá tó tẹ̀lé àmì Ọlọ́run, wọ́n á fi style snap picture Alhaji Saheed Òṣùpá tàmí Ọlọ́run ṣe dúró yàrá wọn nínú pálọ̀.
Ṣe rí àwọn àáfàá wa nílọrin? Ṣe tún gbọ́? Ó ní ibi táwọn wà, níbi táwọn tí tó ti ń ṣe, níbi tí àmì Ọlọ́run tó ti lọ bẹ Òṣùpá nílé, àwọn àáfàá tó jẹ́ ọmọ àáfàá àmì Ọlọ́run, wọ́n tún ya picture wọn, wọ́n tún sáré ṣe kí ni, wọ́n sáré ṣe fídíò, wọ́n send ẹ̀ sóhun níbi tó wà pé àwọn people yìí ti wá parí ìjà lẹ́yìn ẹ o, you are on your own o.
Wọn pẹ̀lú Alhaji Saheed Òṣùpá tàmí Ọlọ́run, wọ́n á send ẹ̀ sí, wọ́n á ṣe họ́ọ̀bì. Ah, ok, wọ́n á sọ fún Alhaji Saheed Òṣùpá yìí pé ah, àwọn people yìí wọ́n máa ń ṣe họ́ọ̀bì sí mi. Nígbà tí àmì Ọlọ́run wá kù ní ọ̀dọ̀ Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá náà wá pè mí pé kí n wá sọ́dọ̀ àwọn. Èmi náà wá gbéra, mo wá lọ sọ́dọ̀ wọn ní Lẹ́kì. Wọ́n ní báwo lọ́wọ́ ṣe jẹ́? Mo ní ah, yìí jẹ́ parọ́ mọ́ wọn. Ọwọ́ mi gan ni fóònù chairman yẹn wà támi Ọlọ́run fi pè wọlé. Mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ pé kí wọ́n lé mi dànù nítorí fídíò tí mo ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n ní mo ṣọ́, mo ní ẹ jẹ́ ká pe chairman mi yẹn. A dẹ̀ pe chairman mi yẹn ní fídíò call. Wọ́n sọ pé sí bẹ́ẹ̀ ni lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni, owó súnà gan ló gbé kọ́ fún mi, ó ní kí n lè dànù, ṣùgbọ́n mo sọ pé kọ́mọ yìí kọ́ má sọ̀rọ̀ yìí fún yín.
Kúdí owó.
Ṣùgbọ́n tọmọdé bọ́ sọ pé òun lálàá kan yín tó rò sùn ló fi lálàá. Mo ní à, mo lálàá kì í ṣe pé tí mo rò sùn ọ̀tọ̀ ló jẹ́ pé tí mo rò sùn náà ni. Kásà má fọ̀rọ̀ gùn. Chairman mi ẹ̀dẹ̀ sọ fún Alhaji Saheed Òṣùpá pé èmi dẹ̀ sọ pé mi ò ní lé wáyé tó fi wá sọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀dẹ̀ ti di wàhálà. Mi náà ti ń kí fáwọn báyìí. Alhaji Saheed Òṣùpá bá mi bẹ chairman mi pé kí wọ́n má bínú, pé kí wọ́n má lé mi. Àwọn wọ́n ní àwọn náà ti promise mi pé àwọn ò ní lé mi dànù. Wọ́n ní àmì náà gẹ́gẹ́ tí wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Mo gbà ó sọ bẹ́ẹ̀ fáwọn, ó sọ bẹ́ẹ̀. Mo ní mi gan gbọ́ kó sọ bẹ́ẹ̀ fún yín. Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wá wò pé òkè àwọn làwọn mọ nǹkan táwọn rí pé kí n wá lọ bẹ àmì Ọlọ́run. Mo wá yarí pé kò possible, ẹni tó ṣẹ̀ mí, ẹni tí mi ò ṣẹ̀, ẹ tó wá ní kí n lọ bẹ̀. Wọ́n ní àfàsúnà.
Saheed Òṣùpá ó tún wá ṣe dáadáa. Gbogbo ẹjọ́ tó rò yẹn ṣáà, gbogbo iṣẹ́ gbogbo ẹjọ́ bàbá àmì Ọlọ́run, ó tún deny pé òun ò ṣe, òun ò sọ̀rọ̀. Meanwhile, òun gbọ́ tó ń sọ fún aláàánú òun pé bàbá aláàánú lè dànù, ó ló tún deny. Ó ní Saheed wá ní wo, ó máa lọ bẹ́ẹ̀ ni o, má worry, máa lọ bẹ́ẹ̀ ìyẹn àmì Ọlọ́run, because àmì Ọlọ́run yẹn ló ní kí bàbá láàánú lọ́wọ́ wípé ó máa lọ bẹ́ẹ̀ ni o. Ó lóun wá wípé tóun ò ṣẹ́, báwo ló ń ṣe máa lọ bẹ̀bẹ̀? Ẹ máa gbọ́ lọ.
Tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gungi kò lè rí. Kí n wá lọ bẹ̀. Mo ní ah, eré lọ bẹ̀. Wọ́n sàní kí n lọ bẹ̀.
Wọ́n fọ̀ sí.
Káṣá máa fọ̀rọ̀ gbọ́n. Alhaji Saheed Òṣùpá wọn á pè ẹnìkan, chairman mi kan, wọ́n pè ní system. Àwọn náà wọ́n mọ̀ gbọ́ fídíò ìbáyìí pé kí n lọ bẹ̀ àmì Ọlọ́run pé kájọ lọ.
System, wọ́n gbọ́, wọ́n gbọ́.
Ah, ó dùn mí gan, ṣùgbọ́n mo wá gbọ́rọ̀ sí Alhaji Saheed Òṣùpá lẹ́nu. Àwa gbéra níjọ́ kejì. Nígbà tá a dọ́dọ̀ àmì Ọlọ́run pẹ̀lú ẹni tí wọ́n pè ní system yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní kí n má sọ owó ń bẹ̀, kí n kàn dọ̀bálẹ̀, kí n máa bù lẹ́sẹ̀ so, kí n dẹ̀ máa sọ pé kó dáríjì mi lórí nǹkan tí mi ò ṣe. Ọlá Alhaji Saheed Òṣùpá
Ṣóbì mi.
Àti system tí wọ́n tẹ̀lé mi. Mo ṣe bẹ́ẹ̀.
Love it.
Nígbà tá a débẹ̀, a bá gbogbo wọn nínú pálọ̀ wọn, àmì Ọlọ́run àtàwọn àfà, a bá wọn bẹ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀ tán, mo dẹ̀ bù lọ́sẹ̀ sọ pé má bínú, ẹ má bínú sí mi, ṣé o, ẹ má bínú sí mi. Mo bẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ lórí nǹkan tí mi ò ṣe. Àmì Ọlọ́run wá sọ statement kan ní à tí ẹ bá yẹ pé mo rò wò, màá ní kó máa nà ẹ́ káàkiri àdúgbò ni, màá ní kó máa nà ẹ́ káàkiri ni. Ah, mo ṣe gbọ́.
Ṣáwọn àfáà náà máa ń lọ́yàn kiri ni? Wọ́n ní àmì Ọlọ́run. Thank you so much, Adéhùnkẹ́ Kitchen, thank you ma. Adéọlá, sorry. Ó ní àmì Ọlọ́run, ó ní ó kàn ọgọ́tọ̀ Ọlọ́run mọ́ ẹ lára ni o, tí ò bá ń ṣe pé kinní ni. Fearless Tiger, thank you so much. Wípé màá ní kó máa nà ẹ́ kiri ni. Ṣáwọn aláìkì í ṣe hooligans? Ṣé àwọn àáfàá máa ní kán náà yàn kiri ni? Mi ì rò pé ó tọ́kọ́ ló ń sọ. Ẹ gbọ́, àáfàá wa nílò àáfàá wa ní àmì Ọlọ́run, ẹgbẹ́ ẹni wọn máa lù ú kiri. Mi ì rò bẹ́ẹ̀, ó pọ̀ mọ́ yín.
Ẹ báyìí, mo kàn dìde ní lórí ìkúnlẹ̀, mo dúró sórí ìkúnlẹ̀.
Ṣíbí mi Ẹ ṣé gan.
Mo á fẹ́ sọ̀rọ̀ bí chairman mi ẹ ṣe fàmílà sọ nípa àní má sọ anything, má sọ anything. Ah, mo kàn ń sọ ẹkún ni lórí nǹkan tí mi ò ṣe, wọ́n mọ̀ nà mí káàkiri. Ah, tó wọn ní ẹ sáà má bínú, ẹ má bínú.
Ṣe.
Mo bẹ ẹ má lọ, má lọ, èmi ti dáríjì ọ, kí ni mo ti dáríjì ọ. Mo sáà fi kó ń bẹ.
Ìyẹn ṣàfùn
Nígbà tó wá di ọjọ́ kẹta tá a kó lọ́dọ̀ àmì Ọlọ́run, Alhaji Saheed Òṣùpá, wọ́n wá pè mí, wọ́n ní àfa Súnà, orúkọ Súnà tó ń jẹ́ yẹn, ta ló fún ẹ? Sáàmì Ọlọ́run ló fún ẹ? Mo ní àmì Ọlọ́run kọ́, èmi mo fúnra mi. Wọ́n ní wọ́n ló fún rẹ. Wọ́n ní kò dáríjì ọ, máa ṣe tiẹ̀ lọ.
Ha!
Ah, ọ̀rọ̀ yẹn owó náà kínyẹn mi ara mi, kò dáríjì mi, kí n máa ṣe tèmi lọ. Tó èmi náà sì gbà fọlọ́run, mo bá ń ṣe tèmi lọ, mo bá rìn àjò ayé mi lọ, tèmi lọ lálẹ́ mọ̀ pé ah, ogun.
It all boils down to trust.
So even though Alhaji, according to him o, Òṣùpá ló ní kó lọ parí ìjà, Òṣùpá ló fẹ́ bá wọn parí ìjà, ló bẹ àmì Ọlọ́run pé kó jọ kó dáríjì òun, ló dẹ̀ sọ fún pé kó lọ síbẹ̀ wípé àmì Ọlọ́run á dáríjì, ó tún múyàn tì lẹ́yìn. Ó ní later tí wọ́n wá tún kúrò ńbẹ̀, 3 days later, the same Òṣùpá tó jẹ́ òun ní 500,000 tí ò fún òun, ó ló tún wá send òun padà. Ó wá pè òun pé wá, pé ta ló fún ẹ lórúkọ Súnà tó ń jẹ́ yẹn? Ó lóun ní òun lòun sọ òun lórúkọ ara òun. Ó ló ní bí èmi ṣe máa ń ṣèké yẹn ló ṣe ṣèké yẹn. Àfàsùnà má dààmú, àfà yẹn ò dáríjì ẹ̀. Àkílẹ̀ tó tún fún mi ní kinní láì ṣe láì ro, kí ló tẹ̀ ń fún mi ní puzzle? Ẹ jọ̀ọ́ náà, ẹ bá mi máa power tap. Ó ní bí èmi ṣe ṣèké yẹn ló ṣe. Ó ní wá, àfà yẹn ò dáríjì ẹ̀, má ṣe tiẹ̀ lọ, kò dáríjì, èèyàn burúkú làfà yẹn. Ó lóun wá wò pé ah, èèyàn máa lé o, bóun ṣe bí àfà yìí tó, bí mo ṣe bí àfà yìí tó, the same Saheed Òṣùpá náà ló tún sọ fóun. Ẹ máa gbọ́ lọ, ó yá, máa sọ̀rọ̀ lọ.
Tó jẹ́ chairman mi, bó ṣe wọnú àdánwò látọdún náà lọ́hùn lélẹ́yìí o.
Ha!
Máa yẹn ta gbogbo nǹkan tó ní, ó ta trailer, ó ta company, ilé ẹjọ́ kan ló kù bẹ́ẹ̀ tí màá yẹn fẹ́ ta báyìí tó fẹ́.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ agbógun ológun o. À ń rẹ́rìn-ín lóòótọ́ o, ẹ̀yin tèmi, à ń rẹ́rìn-ín o. Mo ní ẹ má máa báyàn lọ jà fún anybody mọ́. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o. Tonight I want this to be very, very educative, this particular program. I am not capping, I am not joking. Please, mi ò ní kéèyàn máa stand for the truth, but tẹ bá ti dé ibì kan tí ẹ believe pé ẹ ń jà fún èèyàn, tó bá ti ń di ọ̀rọ̀ èpè, tó ń di ọ̀rọ̀ àyájọ́, ẹ sá forí ara yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ ní gbé ogun ológun o. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹni tó jẹ́ aláàánú òun tóun gbé ọkàn lé, tó ní owó lọ́wọ́, ó ní látìgbà yẹn ni wọ́n ti ta fà sí. Ọfà yóò ní bà wá tọmọtọmọ o, kò ní bà wá taratara o, àní fẹnu kọ o. All because òun lọ bú bàbá wa, kí ló ń jẹ́, ẹ jẹ́ bá mi kọ́ sí i, bàbá Kọ́lá Olóòtú. Òun ni àáfàá yìí ló fi dìde sí òun. Àáfàá yẹn wá ta ifà, according to him o. Bóyá ọlọ́pàá yìí máa gbé ẹni very soon, because allege ò tún fà allege sí. Ó ní since that time, ẹni tó wá jẹ́ aláàánú òun tó ń fún òun lówó, Ọlọ́run ní jẹ́ ká ṣe oore fún ẹni tí yẹ pé ẹni táyé ń bá jà, ẹni táyé ń bá lò, ẹni tó yẹ pé ò gbọ́dọ̀ tó ò gbọ́dọ̀ ṣàánú fún, kó lọ ṣàánú fún, kó tún kó bá ẹ. Ó ní látìgbà yẹn láláàánú òun ti kó sí ìṣòro. Ẹ máa gbọ́.
Ní 600 million kẹ́lẹ́ bá mọ̀ pé bí màá yẹn ṣe lówó lọ́wọ́ tó Tí wọn ò lé mi dànù yẹn, bí màá yẹn tó jẹ́ chairman mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bó ṣe wọnú àdánwò látọdún náà lọ́hùn lélẹ́yìí o.
Nítorí pé kò léwu dànù.
Ó ta gbogbo nǹkan tó ní, ó ta tírélà, ó ta company. Ilé ẹyọ kan ló kù báyìí tí màá yẹn fẹ́ ta báyìí, tó fẹ́ ta ní 600 million. Kẹ́lẹ́ bá mọ̀ pé bí màá yẹn ṣe lówó lọ́wọ́ tó tẹ́lẹ̀, gbogbo nǹkan ẹ̀ ló tán, ilé yẹn nìkan ló kù tó fẹ́ fi san gbèsè báyìí. Tá à ń gbàdá pé kọ́ni kéèyàn wá rà, àmọ́ bí tógun ti wá tó a sá tẹ̀síwájú àmọ́.
Because wọ́n pe aláàánú ẹ̀ wípé, "Send this guy away, ó ti tẹ ẹ̀ṣọ́ àgbà mọ́lẹ̀." Ẹ má gbàgbé o, ó ní ọ̀gá òun ló fi kèrègbè rán òun lómi, bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe sọ pé bọ̀bọ̀ tó kú yẹn ló fi kèrègbè rán òun ní omi. Ó ní ọ̀gá òun ló fi kèrègbè rán òun, ìyẹn Saheed Òṣùpá ló rán òun kóun lọ tẹ̀ṣọ́ àgbà mọ́lẹ̀, ìyẹn Kọ́lá Olóòtú. Ìtorí ẹ̀ ní problem ṣe dé sóhun ní àfáà wọn yìí, kí ló ń pè àfáà Ọlọ́run àbí kí ló ń pè wọ́n? Ó wá pe ẹni yẹn, ó pe ẹni tó ń ràn òun lọ́wọ́, olówó, wípé kó lé òun, kó lé kúrò lára ẹ̀, because the man refused láti lé òun kúrò lára ẹ̀. Ó dẹ̀ ń ṣoore lọ fóun. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń ta fa burúkú sí nìyẹn. Ó láti gbà yẹn, bọ̀bọ́ yẹn ta gbogbo nǹkan ní ẹ̀. Bóyá òótọ́ o, bóyá rọ́, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe ayé. Ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì wá, àní rí láṣẹ Èdùmàrè. Àmì Ọlọ́run. Ok, ó ní látìgbà yẹn, bọ̀bọ́ yẹn wá ta gbogbo nǹkan ní ẹ̀ to the extent ó ní the last nǹkan tó ní ní nǹkan 600 million naira. You can imagine how rich that person is. But ó ní àtìgbà yẹn nìyẹn ti níṣòro o. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o, à ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀, àwa ń tún sọ ni o.
Kí ló fa sábàbí tí mo fi ń record King Dr. Saheed Òṣùpá Olúfimi Mátàgbàmọ́lẹ̀? Èmi tí mo ní mo nífẹ̀ẹ́ wọn, táwọn náà sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ àwọn, kí wọ́n yẹ̀ wò, àwọn kan ti yẹ̀ wò mọ̀ pé ọmọ yìí nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Kí wọ́n ló fa tí mo fi wá ń record wọn? Ẹ gbọ́ lénìí bó ṣe di lọ́jọ́ kan, èmi àti.
So the guy said he started recording. Àtúpadà síbì kan, ṣé mo kẹ́kọ̀ọ́ la kọ́kọ́ rí yẹn? Ó wá bẹ̀rẹ̀ sí record voice ọ̀gá ẹ̀. Thank you so much, Treasure. Ó wá bẹ̀rẹ̀ sí record voice ọ̀gá ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀rẹ́ kò rí kò sùn, especially àwọn ọ̀rẹ́ tẹ́ ń pàdé lórí social media, tẹ́ máa bá wọn sọ̀rọ̀, tó máa tẹ recording. Yes, they do it. Be careful of what you tell others. Nǹkan tó o bá fẹ́ kẹ́nì kẹta gbọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín ní alẹ́ yìí. Ó ti wà lórí social media tá a ti máa ń gbọ́ tipẹ́ o, tí wọ́n máa jà, tí wọ́n máa play voice ara wọn. Ó máa wá ń dùn mí tí bá wá tún rí àwọn ẹlòmíì tó tún yìí ṣe mistake yẹn. That's why we have to let you know all the time wípé kẹjọ, Aunty Jumi, pé kẹjọ, nítorí Ọlọ́run, ẹ máa watch ẹ. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ kẹ́nì kẹta gbọ́, ẹ má bá àyàn sọ́mọ́ o. Inú jìn. People record now. Wọ́n ti sọ di, ó ti di norms. They record you even tí ò bá tiẹ̀ make sense. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó play voice notes Saheed Òṣùpá. Ẹ mọ̀ bí Saheed Òṣùpá ṣe jẹ́ ẹni tó popular nílùú, kó wá play voice ẹ̀ fún gbogbo aráyé. Ó play gbogbo voice ẹ̀ fún gbogbo aráyé. Aráyé gbọ́, wọ́n dẹ̀ ń ké ah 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 lórí voice ẹ̀.
Alhaji Saheed Òṣùpá, à ń sọ̀rọ̀, bá a ṣe wá ń sọ̀rọ̀.
God bless you, Fearless.
Wọ́n sọ pé ẹ̀ àáfàá rẹ̀ àmì Ọlọ́run, bí ṣe mẹ́ṣẹ̀ àmì Ọlọ́run báyìí, mo kàn tẹ recording ni. Kí ni reason mo
Ṣẹgbọ́n irọ́ tí, sorry, ẹ má jẹ́ kí n judge, don't let me judge, sorry. Ó ní òun, because ó ti rí pé àwọn èèyàn ti ń bu pé, "Why did you record this guy?" Because he played his voice everywhere ní gbogbo ayé ti gbọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ìwà ọ̀dàlẹ̀ ló wù yẹn, kí ló dé tó play voice Saheed Òṣùpá fún gbogbo aráyé kó gbọ́? Ó wá ní nítorí pé òun ò bẹ̀rẹ̀ sí record it for a long time, pé but gbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tán lòun wá ń jọ́kọ̀ tó fẹ́ sọ̀rọ̀, tó wá dárúkọ àfáà mi Ọlọ́run, òun kò tẹ́ recording ni. Ǹjẹ́ ń gbé èèyàn?
Recording ni pé mo máa ń fẹ́ tún ọ̀rọ̀ wọn gbọ́, torí àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n làákàyè máa ń wà ń bẹ̀. Ìjọba àwọn kí n tó ẹ tó ń gbọ́ ibi tí mi ò bá gbọ́ dáadáa.
Ah, ó parọ́ kú, mi ò gbà yẹn fún ẹ. Ó ní òun máa ń tún fẹ́ tún ọ̀rọ̀ Aláàjì Saheed Òṣùpá gbọ́ nítorí pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nínú ẹ̀ lòun ṣe máa ń record ẹ̀. It's a lie.
Mi ò gbà yẹn gbọ́. Ìyẹn ò ní kó record èèyàn. O fẹ́ tún ọ̀rọ̀ ẹ̀gbọ́n torí pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń wà níbẹ̀. Tó bá fẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ẹ̀, ó ṣe lọ sórí àwọn orin ẹ̀, ó máa ń kọrin ọlọ́gbọ́n. Ìyẹn irọ́ ló pa yẹn. You're just giving an excuse for that bad behaviour you did.
Wọ́n ti sọ fún mi pé àáfàá àmì Ọlọ́run yẹn wípé ẹnìkan ó ṣoore fún ọ̀ràn ní Mẹ́kà, ó tún ra mọ́tò fún wípé ẹni yẹn padà wá sẹ́. Nígbà tí ẹni yẹn padà wá sẹ́ àmì Ọlọ́run, àmì Ọlọ́run sọ pé àwọn jókòó papọ̀, àwọn àáfàá, wípé wọ́n sàṣẹ nìyẹn, ọlá rẹ̀ rinlẹ̀ tó.
Ṣáwọn àáfàá máa ń ṣàṣeyàn? Àwọn àáfàá máa ń ṣàṣeyàn. Ẹgbẹ́ ìbùkún tó sọ ọ̀rọ̀ burúkú. Bọ̀bọ́ yìí ó ti balẹ̀ jẹ́ o. Abẹ́ ìgbàṣírí ẹtúgbàṣírí mi. Ó ní nítorí pé Saheed Òṣùpá ó ṣàlàyé fóun wípé àáfàá mi Ọlọ́run wípé ó fi àṣírí sí òun Saheed lọ́wọ́ wípé ó ní èèyàn kan táwọn ṣiṣẹ́ fún tó ní owó lọ́wọ́ ní Nàìjíríà tó popular, àmọ́ ẹni náà táwọn ṣiṣẹ́ fún, àwọn àáfàá pọ̀ táwọn jọ ṣiṣẹ́ fún ẹni yẹn, àwọn parí iṣẹ́, àwọn ṣiṣẹ́ fún, wọ́n ṣàdúrà fún, whatsoever. Ọmọ 35 years làmì Ọlọ́run. Wọ́n anyway, wọ́n yí ọwọ́ padà, wọ́n ṣàdúrà, wọ́n jókòó alúà fún. Wọ́n ní bọ̀bọ́ yẹn wàá mọ́ọ́rẹ́ báwọn ṣe dọwọ́ ẹ̀ pa, àwọn báyé ẹ̀gẹ̀. Ah, Ọlọ́run kò sùúrù. Ó ní àmì Ọlọ́run ló ṣàlàyé fún Saheed Òṣùpá. So Òṣùpá ló wá sọ fún òun wípé àmì Ọlọ́run yẹn burú o, má jó pẹ̀lú ẹ o, bó ṣe jẹ́ ọmọ kékeré yẹn, bó ṣe jẹ́ ọmọ 35 years yẹn, ó burú o, òun àtàwọn àáfàá kan máa ń ṣiṣẹ́ ẹbí, ló bá ṣàlàyé fóun.
Dẹdun arinlẹ̀ rabaraba rẹ̀ ló tún pa ẹni yẹn. Bẹ́ẹ̀ ni Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi o.
Ṣé ń gbọ́? Ó ní Saheed Òṣùpá sọ fóun pé bí bó ṣe mú bọ̀bọ́ yẹn tó du ẹdun arinlẹ̀ tán, rabaraba ẹ̀ ló pa á. Kábíyèsí Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run o, nílẹ̀ Nàìjíríà. Ṣé ẹ gbà ṣe rí? Ó ní Saheed ló sọ bẹ́ẹ̀ fún òun. Tó gbogbo àwa tá à ń lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn àáfàá àti ní babaláwo, jẹ́ ká máa fàdúrà sí i o, bóyá ká bẹ̀rẹ̀ sí ń gbàdúrà nínú ilé, ká má máa lọ sọ́dọ̀ wọn mọ́, torí tó bá ṣe tán, tó bá téèyàn bá lọ fún wọn lówó, bóyá allegedly n tó sọ.
Yes, proof ń bẹ lọ́wọ́. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́, tó ń bà mí nínú jẹ́ ni pé, ah, nígbà tí wàhálà yìí ṣẹlẹ̀ nípa ti fídíò bàbá Kọ́lá Olóòtú tí gbogbo ẹ ti di rántó, tí Alhaji Saheed Òṣùpá tí wọ́n sọ fún mi pé àmì Ọlọ́run ò dáríjì mi, àmọ́ kí n máa ṣe tèmi. Wọ́n wá fọ gbólóhùn kan jọ yẹn, wọ́n ní kí wọ́n á rí àwọn pé àwọn máa introduce mi sí àáfàá kan, wọ́n á máa ṣiṣẹ́ fún mi. Ọkàn mi balẹ̀. Nígbà tí mo padà wá dọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, wọn ò dọ́rọ̀ yẹn sọ mọ́. Ah, ṣùgbọ́n mo wò pé tó Ọlọ́run tó ń fi sọ ẹ̀ sọ mi látìgbà tí mo ti wà nínú.
Ó ní gbogbo secret yẹn wà lọ́wọ́ òun o, gbogbo àwọn voice notes níbi tí Òṣùpá ti la ọnu sọ fóun wípé àmì Ọlọ́run ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Can you imagine? Ó ní nǹkan tó wá ń ba òun lẹ́rù ni wípé nígbà tí àmì Ọlọ́run, tí Alhaji Saheed Òṣùpá ti sọ fóun pé bọ̀bọ́ yìí burú gan o, ṣùgbọ́n òun máa mú ẹ jáde láti lè lọ counter ẹ̀, because ṣo mọ̀ pé ẹni tó lè ba tèèyàn kan jẹ́ tó fi kú, allegedly bó ṣe sọ o, wípé so òun máa mú ẹ jáde, so don't worry. Ó ní but ìgbà tó dẹ̀ sọ ń pa ẹ̀ mọ́, nǹkan tó bẹ̀rẹ̀ sí ń ba òun láyà jẹ́ nìyẹn, tẹ́rù ń bà
mí títí di wákàtí tó èmi náà jánu kó ń bẹ́ẹ̀.
Wọn ò mú un jáde mọ́.
Ó dé dùn mí torí pé mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá Máa ń ronú jinlẹ̀ gidigidi.
Adéyínká.
Tí máa fún mi lẹ́nìkan tó ń ṣiṣẹ́ fún mi, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ní aburú lọ́la, kí n má padà máa sọ fáyé pé, ah, Òṣùpá ló fún mi lẹ́ni tó ń ṣiṣẹ́ fún mi o. Lèmi fi rò bẹ́ẹ̀, yìnyín dẹ̀ bí wọ́n dẹ̀ já mi kúrò ń bẹ̀. Nígbà tí Alhaji Saheed Òṣùpá wá sọ tí àmì Ọlọ́run ṣe fẹ́ nìkan fún mi, mo ṣèwádìí wọ́n mọ́ pé, ah, mo wọ gàù, mo ti wọ gàù. Àti gbà yẹn inú ọ̀tá mi ti ń bàjẹ́. Àwọn kan ṣe mí tí mi ò lè bá gbogbo ọmọ Nàìjíríà sọ. Ah, wọ́n á fi ń compare ẹni tó jẹ́ pé chairman mi yẹn, aláàánú mi yẹn, tó jẹ́ pé gbogbo ọlá tiẹ̀ náà ti lọlẹ̀, tó jẹ́ pé property ẹ̀yọ kan ló kù tó fẹ́ tà láti fi san gbèsè báyìí, ẹni tó jẹ́ aláàánú mi. Ah, Ọlọ́mọ má jẹ́ kẹ́ni náà kú mọ́ pé mo ti wà ní àdánwò. Dákun ṣàánú mi, Ọlọ́mọ kú.
So ó ń sọ wípé nǹkan tó ń bà òun lẹ́rù tó ń fèrè bẹ̀rẹ̀ sí ń kígbe fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ni pé ẹni tó ń ṣèwọ́n láàánú gan, ọwọ́ ti bà á. Meanwhile, Saheed Òṣùpá wípé tó promise òun pé òun máa mú òun jáde, kò mú òun jáde mọ́. Ó lóun dẹ̀ tí nǹkan tí ń bá òun jà.
Orí rẹ̀.
Di 8 months 2 weeks, ó dé hospital báyìí, wọ́n bá sọ pé ọmọ ti kú sínú. Ah!
Treasure.
Kú sínú kẹ̀.
No.
Alhaji Saheed Òṣùpá ní Amẹ́ríkà, a ṣe video call.
Ah, that's
Ìyá súnà lọ sọ̀sọ̀ orí bẹ́ẹ̀dì yìí, ọmọ kú sínú ní March 23, 2024 lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo kàn ní Amẹ́ríkà, mo ṣe video call pẹ̀lú wọn. Mo ní kí wọ́n wo ìyá súnà lórí bẹ́ẹ̀dì. Mo ní ọmọ ti kú sọ́ta rẹ̀ nínú. Wọ́n sọ pé ẹ kí wọ́n tètè ṣe CS o. Ìjẹ́ ló lábẹ́ fi ṣe CS? ₦300,000. Alhaji Saheed Òṣùpá sọ fún mi pé kò sówó lọ́wọ́ àwọn lamẹ́ríkà táwọn wà, sọ pé àwọn bá mi pé Nàìjíríà pé pọ̀ kí n bá wọn manage iye tí wọ́n bá send. Wọ́n ní àwọn send ₦30,000 sí mi. ₦30,000 yẹn, àfi tí wọ́n bá máa rí láàárọ̀ lálókù. Wọn ò dá mi lóhùn. Ọlọ́run dé bàṣírí bò mí.
Ó ní daddy wa Saheed Òṣùpá, nígbà tíyàwó àwọn tí wọ́n ṣe CS fún wọn, tí wọ́n gbé ọmọ kúrò ní inú wọn, tó yẹ pé ọmọ yẹn wá wà, ọmọ yẹn ò sí láyé, ó ní wọ́n promise, ó lóun wọ́n béèrè lọ́rùn pé èlò ló fẹ́ ṣe CS. Òun sọ fún wọn, wọ́n ní tó ní 300,000. Ó ní òun á send. Àwọn Amẹ́ríkà lòun ti pè wọ́n o. Ó ní ọba fún òun ní ₦30,000. 30,000 lòun gbà nínú 500. 30,000 yẹn gan, òun ò rí gbà bó rí gbà. Ẹjọ́ ẹ̀yìn tèmi sókè 30,000 gbà, ó lóun ò sórí 30,000.
Wọ́n lówó CS yẹn san, wọ́n gbé ọmọ yẹn jáde nínú ẹ̀ ní 2024. Mo tún tẹ̀síwájú ìrìn àjò ayé mi. Mo ń bọ̀ ní show Alhaji Saheed Òṣùpá. Àwọn kan attack mi, wọ́n bà mọ́tò mi jẹ́, wọ́n fẹ́ pa ọ̀tá mi. Gbogbo ayé lórí fídíò yẹn ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni ìgbà tó di jọ́kì tí mo wà lọ́sípítù, mo kọ̀ Alhaji Saheed Òṣùpá pé à báyìí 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 ló máa ṣe ṣẹlẹ̀ lálẹ́ àná tí mo kó ń ṣó. Wọ́n ní àwọn náà máa mú bá ń sáré wọn tẹ̀ fi dá parí, máa mú bá ń sáré o. Mò ń gba drip lọ lọ́sípítù. Alhaji Saheed Òṣùpá, wọn ò ṣe nǹkan kan fún mi náà gbà yẹn. Mo tún bá yàjọ tó èmi yẹn wo tó ìfẹ́ tí mo ní sí wọn, ó jinlẹ̀ gan, ó lágbára.
Ṣé àwọn ti sọ̀rọ̀ 500,000 tí wọ́n fún ọmọ ìyàwó tún sick ní hospital, ó tún nídìí owó, wọn ò fún. Ó tún ní mọ́tò ẹ̀ tún ní problem, wọ́n tún rí wọn, wọn ò tún fún òun ní nǹkan kan, wọ́n tún promise òun náà ni.
Gan mi kì í tí torí owó báyẹn ṣe. Àwọn kan tó pè mí láti abroad pé àáfàá súná, kí n jọ kí n kó kámẹ́rà mi àtàwọn kírun mi ká lọ interview Alhaji Muri Alabi Thunder, wípé ní àwọn ti yẹ kí tí wọ́n bá fẹ́ gbà kí n sọ fáwọn. Mo tún pe Alhaji Saheed Òṣùpá yìí pé àwọn kan báyìí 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 máa wọ́n pè mí l'abroad pé kí n lọ interview Alhaji Muri Alabi Thunder, nítorí bí mo ṣe loyal sí wọn. Wọ́n sọ pé àáfàá súná, ò gbọ́dọ̀ lọ o, tó bá lọ máa bínú sí o. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà, mo ṣe bẹ́ẹ̀.
Wọ́n tún fẹ́ fún òun níṣẹ́. Thunder yẹn, mọ̀ pé gbogbo àwọn onífújì wọn máa jọ ń ṣe ọ̀tá ara wọn, mi mọ̀ ń pa wọn dáadáa, but ó ní wọ́n pè wọ́n pé kóun wá lọ interview èèyàn, but because of the love tóun bá ẹ pé ẹni tó bá wà lórí àṣẹ èèyàn, ó gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lòmíì ṣe báwọn onítíátà àbáwọn oníkìní ṣe, gbogbo wọn ṣe máa ń jọ ń ṣe nìyẹn o. Tó bá ti wà loyal to me, you don't go to any other person. Ó ní sọ wọ́n pè òun kóun wá ṣiṣẹ́ àti jẹun as a blogger, but because you belong to a particular person, òun ò lè lọ ṣe. Meanwhile, ẹni yóò fún ẹ lówó o, ṣùgbọ́n ìfẹ́ lòun ní sí Aláàjì. Ẹ máa gbọ́ o, ẹ máa bá wa fi ọpọlọ gbé lọ o.
Dáwọn people yẹn lóhùn, àwọn yẹn gan wọn máa wò mí l'abroad Dubai. Nígbà tí mo sí studio mi ní last year, mo send fídíò sí wọn pé àbàbá nítorí ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ṣe ni o. Inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n wá bí mi fúnra lára wọn pé súnà, kí ni nǹkan tó ti rà sínú studio yẹn? Mo ní kámẹ́rà lókù tí mi ò tí rà.
Lóun tún ṣí studio.
Wọ́n ní Bí kámẹ́rà èlò? Mo ní àṣà panupọ̀ sí òkè bí kámẹ́rà 800,000. Wọ́n ní èlò ní half 800,000 ní 400,000. Wọ́n ní òkè àwọn máa assist mi pẹ̀lú 400,000, àfi tí mo bá máa rí ní àárọ̀ ìlókù. Studio yẹn gan ó ti lé ní one year báyìí, wọn ò ṣe fún mi tó fi bínú. Àmọ́ tá a bá lọ show lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò 20,000, wọ́n ti fún mi ní ₦50,000 rí bí ẹ̀ẹ̀mejì tá a bá lọ show kádẹ̀ tó kú.
So ó ní even pẹ̀lú òun ṣí studio, bàbá promise òun ní half of the money, 400 nínú 800. Ó ní kò fún òun dèní. Ó ní nígbà míì 20,000 táwọn bá lọ show níjọ́, 50,000 ní ayọ̀kẹ́. Ẹ ṣé gan ni gifter. Ó níjọ́, ó ní ẹ̀ẹ̀mejì náà ti fún òun 50,000 rí, ẹ̀ẹ̀mejì látìgbà tó ti mọ̀ wọn, ẹ̀ẹ̀mejì péré. Ó ní but gbà mí 20,000, ìgbà míì 10,000, ìgbà míì 1,000, ní ìmọ̀ bó ṣe jẹ́ but.
Oṣù làwọn mọ́tò ti máa tán, á sanwó Uber tá a gbé wá. Ìgbà tí mọ́tò sì fi wà lọ́wọ́ mi, màá rí epo sínú mọ́tò. Ìgbà tí ó sì mọ́tò mọ́ báyìí sí, Uber là ń gbé káàkiri. Nígbà kan kí n tó kúrò, gbogbo àwọn boys tán bá wá bá mi, á tó ti há owó tán. Màá tún ti ná ju owó tí wọ́n fún mi gan lọ.
Nínú 20,000.
Lọ́dún kan, àáfàá láfi wọ́n wọ DM mi, wọ́n send picture Alhaji Wasiu Alabi Pasuma àti ìyàwó wọn. Wọ́n send picture wọn ẹ̀ sí mi rẹpẹtẹ. Wọ́n sọ pé, "Àáfàá Suna, send me your account details." Ah, máa pẹ́ ta lélẹ̀, máa lọ wo picture wọn. Bí ẹ ṣe pè mí nìyẹn. "Àáfàá Suna, a fẹ́ kó bá wa ṣe birthday shout out fún alájà ni ìyàwó Alhaji Wasiu Alabi Pasuma." Wọn dà pé kí n send account number mi. Wọ́n tẹ gbogbo kí ni ẹ̀ mọ́lẹ̀ pàpàpàpàpàpà. Mo send ẹ̀ sí Alhaji Saheed Òṣùpá pé, ah, nǹkan báyìí báyìí mo rí o. Àwọn gan sọ fún mi pé, "Àáfàá Suna, má dá wọn lóhùn, má dá wọn lóhùn." Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé mo ṣe loyal tán fún wọn.
Ṣe ń gbọ́? Wọ́n fún ẹ ní iṣẹ́ birthday shout out nítorí pé Pasuma àti Òṣùpá wọ́n ń ṣe ọ̀tá nígbà yẹn. Ìyàwó Òṣùpá wá fẹ́ ṣe, ìyàwó Pasuma wá fẹ́ ṣe birthday, wọ́n wá ní kó ṣe birthday shout out.
As a blogger, but because olóòlóyà sí ẹni tí ó jẹ́ ní 500 tí ò fún ẹ, tó ń ẹ níṣẹ́ dé tòrútòrú, tó yẹ pé gbogbo àwọn nǹkan tó ti kà sílẹ̀ yìí o, tó ti wà ńlẹ̀, ò wá gbà ó, wá pe Òṣùpá himself pé, ah, wọ́n ní kí n wá ṣe shout out fún ìyàwó ọ̀tá yín. Wọ́n wá ní má ṣe o, ah, má ṣe o, why would you do that? Má ṣe, má gbà. Ìwọ náà wá ṣe kí ni? O wá gbà, o ò ṣiṣẹ́ owó ẹ, iṣẹ́ òòjọ́ ẹ. Ẹ máa gbọ́.
Mélòó mélòó mo fẹ́ kà ẹ́? Mo sì ń bá ìrìnàjò ayé mi lọ. Bàbá Kọ́lá Olóòtú àti Alhaji Saheed Òṣùpá, wọ́n parí ìjà wọn. Mi ì lè lọ́dọ̀ bàbá yẹn mọ́. Wọn ò lè fà mí lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn pé ẹ bá mi forí jọ wọn yìí. Mo ò bí tó.
Ṣẹgbọ́n Kọ́lá Olóòtú tó ní ó fa ìgbésí ayé ẹ̀ tó fi wá sílẹ̀, according to you, because àtìgbà tó ti lọ talu bàbá Kọ́lá Olóòtú ni àáfàá fi wá bá ẹ jà. Kọ́lá Olóòtú yẹn tí wọ́n sọ wípé it was Saheed Òṣùpá that sent you to him, wọ́n wá parí ìjà wọn, wọn ò wá mú wọ́n dání, wọ́n wá di ọ̀rẹ́ padà. Ogun dẹ̀ yìí ń bá wọ̀ jà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbèjà èèyàn, ẹ ṣọ́ra. That is why tẹ bá rí èèyàn méjì tó ń jà, ọ̀rẹ́ méjì tí wọ́n ń jà, tí wọ́n di pé mi ò ní forgive ẹ, o ò ní forgive me, please, I beg you, ẹ mọ ohun tó pa wọ́n pọ̀ o. Àìmọye nǹkan mi tó yẹ pé ọ̀rẹ́ méjì á máa jà, ọkọ ẹ̀ á máa bí ẹ pé kí ló fàjà yẹn, ò ní sọ síta. Ẹ̀yin ò mọ̀ pọ́rọ̀ yẹn deep ni. So many of you, bẹ́ẹ̀ ṣe máa ń lọ gbógun ológun nìyẹn. You don't know when people are dying. Nǹkan tó wà ní díẹ̀ fàǹgbà míì, ó máa ń jèjè lọ. Now, tí àwọn méjèèjì yẹn bá wá parí ìjà, níbo lẹ fẹ́ fojú sí? Ṣé ogun tó ti wọnú ayé yín nítorí pé o gbèjà lágbájá àbí mo gbèjà làkàṣègbè, ṣó máa padà tún ṣe mọ́? Wọn kò ní ṣeé ṣe. Bóyá owó ló gbà ló fi ń gbèjà èèyàn, bóyá àfẹ́ àfẹ́jù ló ní. Please be careful. I am begging us tonight, whoever you are, please think about yourself. First love. Ẹ máa ṣe self love. Love yourself more than any other person. Ẹ má di Jésù. Èmi kì í ṣe Jésù. Love yourself. Tó bá nífẹ̀ẹ́ ara ẹ, in fact, àwọn ọmọ tó bí nínú gan, kọ́kọ́ love ara ẹ ju àwọn ọmọ lọ, because if you don't love yourself, if you don't take care of yourself, how will you be able to look after your children nígbà táyé tiẹ̀ bá ti bàjẹ́? Self love, please. Ẹ má gbé ogun ológun. Fọlọ́run bá bẹ̀yìn, especially on social media.
Ń bá ìrìnàjò ayé mi lọ. Nígbà tó wá di last year, 2025 yìí, tí Yasuna tó ń lóyún mi, tó wá fẹ́ bímọ, wọ́n ní CS náà ní ó fi.
Ìyá ìyàwó mi Latoya.
Nígbà tó ti bímọ tán, tá a gbóyà, tá a gbọ́ ọmọ tó.
Because most people, wọ́n máa ń lọ gbèjà oníjà. Ẹ̀rí sìn, wọ́n parí ìjà tán, wọn ò mú wọn wá mọ́. Ìjà tó dá sí tó ò dẹ̀ rówó gbà ń díẹ̀, tó bá rówó gbà ńkọ́? Ogun tó ti kó sílé ayé ẹ̀ ńkọ́?
Bímọ o, àti bímọ Ọlọ́run wọn dẹ̀ kí mi, wọ́n ní àti ẹ̀ ti dúpẹ́, àti gbóhùn yá, àti gbóhùn ọmọ. Wọn ò dẹ̀ fún mi ní kankan, èmi náà ò dẹ̀ béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ìjọ ìwà bọ́ sí òde 20.
Ó tún bímọ míì, ó tún lọ sọ fún Saheed Òṣùpá. Saheed tún sọ pé, ah, Olúwa ó ṣé o, àti gbóhùn ìyá, àti gbóhùn ọmọ o. Wọn ò tún fún kọ́bọ̀.
5 of December tí wọ́n máa ń ṣe white agbádá party. Ìgbà tí mo dẹ̀ ṣe kó mọ ọmọ mi tán, tá a sọ ọmọ lóko tán, mo dẹ̀ gbé agbádá wọ̀, mo dẹ̀ gba party wọn lọ. Nígbà mo débẹ̀, wọ́n ṣe rí mi lọ́ọ̀kan báyìí. Tẹ́ bá rántí fídíò yẹn mo play last time tí wọ́n ní kí n lọ delete, àwọn yẹn ní kí n lọ delete. Wọ́n ṣe fojú kan mi bẹ́ẹ̀ pa súnà, báwo ni kó mọ ẹ? Àmọ́ ní mo ti ṣe lé ní bí mo ṣe ní bí mo ṣe tán náà ni mò ń bọ̀ wá sí show. Then mo jẹ́ ní 400,000 owó studio ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà. Àtọwọ́ ọmọ náà, mo jẹ́ lówó ọmọ náà. Ẹ pè mí tílẹ̀ bá mọ́ káwọn san gbogbo gbèsè àwọn. Mo ní mo ti gbọ́ sà. Kámẹ́rà gbé náà, gbogbo ayé àwọn náà ló fẹ́ ra wọn sọ. Nígbà tó lè di on the 26, mi ò pè wọ́n, mo pé àwọn mọ arrest. Ó wá di on the 27 of December, wọ́n á pè wọ́n láti gbà yẹn títí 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 títí, wọn ò pè kọ́ mi di January 17 ni mo á dorí kodò, mo á ro gbogbo flashback pé ah ah, kò sí any challenge tí mo bá ní, tí mo bá pe bàbá yìí, wọn ò ní attend sí mi. Tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá fẹ́ rán mi iṣẹ́, wọ́n pè mí lọ́wọ́ kan ni mò ń dáhùn. Gbogbo àròkàn àròkàn yẹn ló jẹ́ kí wọ́n lọ ṣe fún.
Ó ní òun wá tún pàdé Saheed Òṣùpá níbi tó ti ń ṣe all night party àbí white party tó máa ń ṣe for December. Ó ní Saheed ló pé òun lójú gbogbo èèyàn, ó ní kámẹ́rà gbéyàwó òun wò wọ́n because àmọ̀ wọ́n. Ó ló sọ pé mo jẹ́ lówó o, Mo jẹ́ lówó, ẹ mọ báwa olówó ṣe máa ń ṣe tá a fẹ́ ṣe. Mo jẹ́ lówó kan, I will see you, I will give you that money, okay? Chúbí mi, ó dà pé mo jẹ́ yín lówó kan, máa fún yín later. Pè mí lọ́la, pè mí lọ́la. Mi ì ní dá lóhùn tó bá pè mí. Ó ní bóun ṣe pé Saheed Òṣùpá títí tí nìyẹn, kò bá gbé aago òun. Ló ń wá wò pé, ah ah, ó dájú, kí ni tí ń dojoojúmọ́ jù? Kí ni oore tí mo bàbá yìí máa ṣe pé oore wo nípa ẹ̀gán ṣe fẹ́ kùn? Oore wo ló ṣe fún mi rí látijọ́ tí mo ti mọ̀ ẹ́ ju wípé kó máa rán mi níṣẹ́ dé tòrutòru lọ? Imagine.
Tí mo ṣe ní January, fídíò yẹn ló fẹ́ di wàhálà nígbà tí àáfà Saheed.
Lòun wá bínú wípé, ah no, this is becoming too much, wípé kí ló dé? Ẹ bá gbọ́, tá a bá wà lọ́dọ̀ olówó tí ò bá wúlò fún ni, kí wá ní? What is the essence of being your boy if I cannot get anything from you? Nítorí tiẹ̀ mo lọ ta séèyàn, ẹni yẹn ìwọ àti ẹ ti parí ìjà, mi ò rí kọ́bọ̀ gbà lórí owó pé mo bẹ́ẹ̀ búyàn, mo bá wọn bá tọ̀tá mi jẹ́, ẹni tó tún ń ṣoore fún mi, wọ́n tún bá tiẹ̀ jẹ́. Látìgbà tí mo ti mọ̀ ẹ́, 50,000 lọ́nà méjì ni mo ti gbà, àti 20,000 lọ́nà púpọ̀.
Ṣètò rí fídíò yẹn, ó bí wọn nú, wọ́n dẹ̀ pè mí, Àfáà Súnà yìí.
Ó wá ṣe fídíò fún ní January, according to him. Ẹ̀pá wò follow wọn torí àmọ̀ wọn. Ó ní òun ṣe fídíò, òun bu pé wo olówó ẹ̀ ò lè dán Ọlọ́run. Ó dà pé ó yakayama ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Saheed Òṣùpá, pé kí ló dé, olówó ẹ̀ ò dán Ọlọ́run náà. Ah, kò tí ì tú àṣírí ẹ̀ síta, kò tí ì gbé voice ẹ̀ síta as at that January. Ó kàn fi bu ni wípé pé ah, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo ṣé mo kí nǹkan ti ó ta lára pé ah ah, bọ́bọ́ yóò ní àwọn, kí ló dé, ẹ dẹ̀ máa lọ ṣoore síta, ẹ dẹ̀ ṣe fún àwa ta súnmọ́ ẹ. Ó wá bu, ó ní àwọn èèyàn wá pè òun, kí lorúkọ ẹ, Oríyọmí Hamzat, òkú wọn pè pé kó lọ pull fídíò yẹn down.
Tẹ̀sí kú díẹ̀ káàtó, wọn làwọn dẹ̀ fọlọ́run bẹ̀ mí kí n lọ delete fídíò yẹn. Wọ́n dẹ̀ gbà sí Àfáà Saheed Shittu lẹ́nu, wọ́n dẹ̀ lọ delete fídíò yẹn. Wọ́n dẹ̀ gbójú ń bẹ̀.
Àfáà Shittu.
Yàrá jí Saheed Òṣùpá bẹ́ẹ̀ ṣe block mi ní WhatsApp nìyẹn. Tó Alhaji Oríyọmí Hamzat mẹ́sẹ̀ gbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n wá pè mí, Àfáà Súnà, kí ló tí mo fi lọ ṣe fídíò báyìí? Mo ní fídíò yẹn, mo tẹ̀ ti delete ẹ̀. Àfáà Saheed Shittu ti ní kí n delete ẹ̀, mo ní mo dẹ̀ ti delete ẹ̀. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní báyìí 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 ni ọ̀bọ̀ ń ṣe fún mi. Any challenges tó bá dé bá mi, wọn ò ní yọjú, wọn ò ní yọjú. Tí má dẹ̀ fẹ́ràn mi ṣe ọwọ́ kan, wọ́n pè mí tí máa dá wọn lóhùn. Wọ́n dẹ̀ mọ́ gbogbo tèmi gan fara gbà látara bí mo ṣe ń bìjà wọn, àmọ́ kò ṣeé sọ fáyé. Nínú mo fẹ́ kà àbí taláàánú mi náà tóun náà ti rẹ́ẹ̀kì látara pé bóyá ó fara gbá mi Ọlọ́run. Mélòó mo fẹ́ kà, mélòó mo fẹ́ sọ? Kásà má fọ̀rọ̀ gùn. Alhaji Oríyọmí Hamzat ti wá sọ pé àwọn understand mi dáadáa pé frustration ló ṣe mí. Frustration ni pé àwọn gan ò ṣe dáa, wípé gbogbo ayé ti rí mi mọ́ àwọn àti Alhaji Saheed Òṣùpá, wípé káwọn ò ṣe nǹkan dáadáa fún mi. Wọ́n ní ó dẹ̀ pé last time tí mo wá ságídígbò pé ìgbà tí àwọn sọ pé Àfáà Súnà ya gbé mọ́tò yẹn tẹ̀lé wa lẹ́yìn kájọ lọ síbì kan, mo sọ pé kò sí mọ́tò lọ́wọ́ mi mọ́. Pé bọ́dà pé mi kò sí mọ́tò lọ́wọ́ mi, mo ní bẹ́ẹ̀ ló ti lé ní 1 year tẹ́lẹ̀ pé Uber mo máa ń gbé káàkiri. Wọ́n ní àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i, pé wọ́n á ní àwọn àti Alhaji Saheed Òṣùpá pé àwọn máa wá nǹkan ṣe sí i. Wọ́n dẹ̀ tó jẹ́ kó yé mi wípé kí n lọ kọ story wá, pé àwọn máa sponsor fíìmù mi, kí wọ́n á yà ń bàdàn, àwọn dẹ̀ polówó ẹ̀ ní ọ̀fẹ́ ní Àgídìgbò. Kódà wọ́n sọ pé àwọn máa pe ọmọ aládùn yẹn gan pé kóun náà á polówó fíìmù ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún bàbá aládùn. Kásá má fọ̀rọ̀ gùn, wọ́n bá mi pẹ́ Alhaji Saheed Òṣùpá ní January ọdún 2026. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n á pè mí padà, wọ́n ní wọ́n ti unblock mi pé kí n pè wọ́n, kí n bẹ̀ wọ́n, kí n bẹ̀ wọ́n. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀, mo pè wọ́n, mo bẹ̀ wọ́n, mo ń sunkún sí.
After tóun release fídíò fún Saheed Òṣùpá tó fi bu wípé wo kó get out jàre, olówó ẹ̀ ń ṣe Ọlọ́run òkùnkùn ṣàánú mi, àwọn àgbààgbà pè wọ́n, which includes Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat tẹ̀ sọ pé má worry, ìwọ náà ò ṣe dáadáa, but àwọn ọgbọ́n ó jẹ́ káwọn ti help ẹ. Èmi gan tí mo jẹ́ ọ̀rẹ́ Saheed Òṣùpá, ìyẹn Oríyọmí, pé ó jẹ́ kémi náà help ẹ now, lọ kọ story, lọ ṣe, o ti ṣí studio, à á help ẹ, à á bẹ̀ promote ẹ ti understand. According to him, that was the promise Oríyọmí did, and Oríyọmí dẹ̀ ni òun á bẹ̀ bẹ ọ̀gá ẹ̀ yẹn, olórin ìyẹn Saheed Òṣùpá, á gbà ẹ̀ padà mọ́ra, á unblock ẹ̀, ó ló dẹ̀ unblock òun.
Alhaji Saheed Òṣùpá wá sọ fún mi pé Àfáà Súnà, ṣé mo sọ fún ẹ pé tí mi ò bá help ẹ, àwọn fans mi lè ṣe fún ẹ náà? Mo ní lóòótọ́ ẹ máa ń sọ fún mi. Sọ mọ̀ pé Oríyọmí Hamzat tó ń tẹ̀lé ẹ̀ kan fans mi ni? Mo ní mo mọ, àmọ́ true wọn kọ́ ni mo fi mọ Alhaji Oríyọmí Hamzat o. Alhaji Oríyọmí Hamzat wọ́n wá lè nífẹ̀ẹ́ mi nítorí Alhaji Saheed Òṣùpá, mi ò mọ o. Wọ́n ní mo mọ̀ pé fans ni wọn, kódà mo lè sọ fún Oríyọmí gan pé kó má help ẹ, kó má ṣàánú ẹ. Àmọ́ ní ẹjọ́ sáà, mo á ń bẹ̀ wọ́n lórí fóònù, wọ́n dẹ̀ cut fóònù.
Alhaji Oríyọmí Hamzat, wọ́n dẹ̀ sọ pé kí n tó lọ kọ́ story wa pé àwọn sponsor ẹ̀, àwọn kò mọ́tò lẹ́ni nílùú Ìbàdàn. Wọ́n ní mo ti gbọ́, ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kásá má fọ̀rọ̀gùn, kò ju ọ̀sẹ̀ kejì lọ, Alhaji Oríyọmí Hamzat, wọ́n travel lọ London. Wọ́n tún dé London, àtúnjọ sọ̀rọ̀. Wọ́n á jẹ́ kó yẹ wọ́n pé, bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ mọ́tò kúrò, torí mọ́tò náà ni a máa gbé káàkiri bẹ́ẹ̀ a fẹ́ wá síbi rally yín àtàwọn ọmọ mi, everything. Wọ́n dẹ̀ sọ pé táwọn bá ti dé sí Nàìjíríà. Pàtó dẹ̀ di February, wọ́n dé sí Nàìjíríà, a lọ bá wọn ní March, a lọ kí wọn. Ǹjẹ́ ká wá sọ̀rọ̀ wa, àfàsùn mọ̀ ń bọ̀, amáríra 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 títí títí a ti lò 4 days lọ́dọ̀ wọn ní Ìbàdàn lágídígbò pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀ táwọn.
Do it.
Build our little bee hotels.
Ó ní nítorí pé wọ́n unblock òun, ìyẹn Saheed Òṣùpá, níjọ́ tó wá unblock òun yẹn, ó ló dẹ̀ ń sọ fóun pé, ah, ṣé o mọ̀ pé mo sọ fẹ́ pé o kàn ń kánjú ni? Tí n bá ṣe fún ẹ, àwọn fans mi gan á ṣe fún ẹ nǹkan kan. Tí bá dẹ̀ fẹ́ bó ṣe wà yẹn, mo lè ní káwọn fans mi gan má ṣe nǹkan kan fún ẹ mọ́. Ah, ó lóun dẹ̀ bẹ́ẹ̀ pé, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, nǹkan kan. Ó ló dẹ̀ ní okay. Meanwhile, ṣe ti rántí pé, ah, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ayé mà níkà o. Ah, yayayaya. Meanwhile, Oríyọmí Hamzat ti promise ẹ̀ wípé òun á ra mọ́tò fún àwọn, á bá ṣe promotion eré ẹ̀, kó lọ kọ orin wá. Ó lóun wá lọ síbẹ̀ after tí Saheed Òṣùpá tó ti bínú, tó tún ti block òun àbí nǹkan kan. Òun wá lọ sí ọ̀dọ̀ Oríyọmí because ó ti promise òun ní nǹkan kan tẹ́lẹ̀ pé because of this I will do this, I will do this, I will do this. Ó ní bóríyọmí bóun ṣe lọ síbẹ̀ nìyẹn, òun lọ jókòó sí Àgídìgbò for days, òun ò róríyọmí.
Alhaji Oríyọmí Hamzat wá sọ pé àwọn understand mi dáadáa pé frustration ló ṣe. Ẹni ẹ wá sọ pé òun pé kọ́ má ṣàánú ẹ, àmúlò ẹjọ́ sáà mo á ń bẹ̀ wọ́n lórí fóònù.
Ẹ máa gbọ́.
Wọ́n dẹ̀ kọ́ ti fóònù. Alhaji Oríyọmí Hamzat, wọ́n dẹ̀ sọ pé kí n tó lọ kọ́ story wa pé àwọn sponsor ẹ̀, àwọn kò mọ́tò lẹ́ni nílùú Ìbàdàn. Wọ́n ní mo ti gbọ́, ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kásá má fọ̀rọ̀gùn, kò ju ọ̀sẹ̀ kejì lọ, Alhaji Oríyọmí Hamzat, wọ́n travel lọ London. Wọ́n tún dé London, àtúnjọ sọ̀rọ̀. Wọ́n á jẹ́ kó yẹ wọ́n pé, bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ mọ́tò kúrò, torí mọ́tò náà ni a máa gbé káàkiri bẹ́ẹ̀ a fẹ́ wá síbi rally yín àtàwọn ọmọ mi, everything. Wọ́n dẹ̀ sọ pé táwọn bá ti dé sí Nàìjíríà. Pàtó dẹ̀ di February, wọ́n dé sí Nàìjíríà, a lọ bá wọn ní March, a lọ kí wọn. Ǹjẹ́ ká wá sọ̀rọ̀ wa, àfàsùn mọ̀ ń bọ̀, amáríra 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 títí títí a ti lò 4 days lọ́dọ̀ wọn ní Ìbàdàn lágídígbò pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀ tá à ń sùn. Àríra sọ̀rọ̀, tá a bá máa ríra, àfàsùn náà a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, wọ́n á tún lọ, a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, Tí kì í dẹ́ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ajá tó rí ni tó ń yọ̀rù tẹ́lẹ̀, tó wá di pé ó rí ni tó ń gbó, kéèyàn ó fura.
Wọ́n fẹ́ sponsor.
Tó wọ́n bá message wọn ní, bàbá, àwa ti ń padà lọ síkò, adè wá síkò. Wọ́n á message wọn láti gbà yẹn, wọn ò reply mi. Ah, gbogbo ọ̀tá jọ sọ mọ́rin mọ́rin, bàbá ọ̀dà mi lóhùn. Mo dẹ̀ tó continue life mi pé tó àjùmọ̀bí ọ̀kan tàánú.
So that means pé bàbá ẹ̀ olórin tún ti lọ síbẹ̀, ó tún lọ ti dí ẹ lọ́wọ́ níbẹ̀ nìyẹn wípé ọmọ àlè yẹn, má ṣàánú ẹ o, ọmọ má ṣàánú ẹ o. According to you o, because o ní ẹni tó ti ń rí ẹ, tó sọ pé tó ti promise ẹ, tó wá dẹ̀ kan náà, tó wá lọ síbẹ̀, tó tún ní àdé kò bá dáhùn lóhùn, gbogbo pé wọ́n fẹ́ sponsor ẹ̀, bó ṣe bàjẹ́ nìyẹn.
Tọ́lọ́ máa rán síyàn níṣẹ́ ni lóore. Lẹ́yìn ìgbà yẹn, mo tún fẹ́ gba orí kan lọ́wọ́ ẹnìkan.
Sponsor.
Ẹni ẹ wá pè mí, ó ní kí n wá sọ́fíìsì òun. Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Wọ́n tó dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pé àwọn.
Ṣé tún rí bòmí tó tún lọ? Ó nígbà tí òun lọ sọ́dọ̀ Oríyọmí tó promise sponsorship, tí Oríyọmí ò ṣe sponsorship mọ́, ó tún lọ sọ́dọ̀ ẹlòmíì. Ibi ìmíì tó tún lọ, ẹni yẹn wá ń bi òun pé kí ló ṣe fún Òṣùpá? Ó ló bá tún ní, "Ha, Òṣùpá again, he are come here again." Ó ti lọ tẹ̀lẹ̀ fóun bí ayé òun àwọn àbàjẹ́ rèé.
Ẹni òre òre náà kéré ni àbọ̀ tóbi ni káwọn máa ṣe fún àáfàá súnà. Ẹni ẹ wá sọ pé òun máa ń rí call mi tí wọ́n máa ń pè wọ́n, ó lóun ọmọ máa gbé call mi ni. Wọ́n wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Wọ́n náà wá wò pé ah, ọmọ yóò ṣe àwọn Saheed Òṣùpá kọ́ ló dé mú àwọn.
You can come up.
Báyìí táwọn fi ń ṣe báyìí fún ọmọ yìí, táwọn fi pè mí, táwọn fi sọ tinú àwọn kò lè tán nínú àwọn.
I've Mo fẹ́ kọ̀. Let me bring you.
Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, ó ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tún wá jẹ́ pé
Ẹni tó fi gbogbo ẹjọ́ ayé ẹ̀ sìn. Ẹ jẹ́ má bá mi tẹ́ bá ti gùnkè.
Ti dẹnu ara rẹ̀ báyìí, tó tún wá wà náà dààmú kọ́ ló má bàa mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà, kọ́ ló bá mi pẹ́ nìyẹn lórí sókè padà.
Mo ti ẹ ní sùúrù tí bá ṣe
Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ló ayé. Nítorí àjí Saheed Òṣùpá mi ò mo tó fẹ́ gba oore kan lọ́wọ́ ẹnìkan. Ẹni ẹ wá
Mi tí gbẹ anybody, ẹ jẹ́ kí n ṣe tán, màá gbé yín gòkè.
Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Mo bá tó dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pé àwọn wípé ẹni oore oore náà kéré ni àbó tóbi ni káwọn má ṣe fún àáfàá súnà. Ah, ẹni ẹ wá sọ pé òun máa ń rí call mi tí wọ́n máa ń pè wọ́n, ó lóun ọmọ máa gbé call mi ni.
Ogun láyé.
Ah.
Wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Wọ́n náà wá wò pé, ah ah, ọmọ yìí yóò ṣe àwọn Saheed Òṣùpá kọ́ ló dẹ̀ mú àwọn mọ́ra wáyé táwọn fi ń ṣe báyìí fún ọmọ yìí, làwọn fi pè mí, làwọn fi sọ tinú àwọn kókó lè tán nínú àwọn. Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, wọ́n ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tún wá jẹ́ pé aláàánú kan ṣoṣo tí mo ní tú pé mo bìjà yín lẹ́ni yẹn náà tó fi dẹdun arinlẹ̀ báyìí, tó tún wá wà náà dààmú. Kó ló má bàa mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi ṣàdúrà kó ló má bá mi gbé nìyẹn lórí sókè padà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ló ayé mi, gbogbo tí mo sọ ẹ, gbogbo yẹn mo rò papọ̀, tí mo fi rò papọ̀. Alhaji Saheed Òṣùpá tí wọ́n á mọ gbogbo tí mo ti face, gbogbo ìdojúkọ mi, gbogbo challenges tí mo bá ní, tí mo bá pè wọ́n, wọn ò ní attend. Tọ́rọ̀ yẹn bá ti wá die down, wọ́n tó send fídíò sí mi pé kí n jáde, ni màá bá tún bá wọn jáde. Ẹnìkan send voice note sí mi lẹ́ni pé ìwọ mo ti ń tẹ̀lé Òṣùpá tó tún ní opportunity àti súnmọ́ ọmọ sọ fún mi pé o ti jẹ́ ₦5 million rí nínú owó ẹ̀. Wọ́n ní, ah, owó tí mo gbà jù lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá ₦50,000 ni. Tí mo bá purọ́, kí ìṣẹ̀dá wọn kó fìyà jẹ mí.
Ó níbi tó le dé, àwọn èèyàn wá fi òun ṣe yẹ̀yẹ́ wípé, ah, ṣó fẹ́ sọ pé látìgbà tó ti mọ Saheed Òṣùpá, ìwọ tó yẹ pé according to you, ó ní gbogbo gbèsè ayé ẹ̀ ló fi sin Òṣùpá, oníṣòwò tí jẹ́ 5 million rí lọ́wọ́ ẹ̀. Ó lẹ́ni ẹ̀ ní ó lóun bá sọ pé owó tó pọ̀ jù tó ń gbà lọ́wọ́ Òṣùpá is ₦50,000. Ẹ gbọ́.
Kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí, wàláì. Ẹ gbogbo ogun tó wá ń bá mi jà, tí mo tún rẹ́rìn, tí mo ń rẹ́rìn, tí mo ń gbà mọ́ra, tí wọ́n tún wá yẹ kí Alhaji Saheed Òṣùpá tó tún wá máa block àwọn aláàánú mi pẹ̀lú gbogbo bí mo ṣe gbà fún wọn, tí mo dẹ̀ fi gbogbo ayé mi sí wọn. Lóòótọ́, wọ́n fún mi lórí ọ̀fẹ́ tí mo sún mọ́ wọn, mo mọ̀ lóore, mo mọ̀ lóore. Gbogbo ọmọ Nàìjíríà yóò sì lè yẹ tí mo fi ṣe fídíò fún wọn. Ẹni tí mo ti fẹ́ ni wọ́n, kì í ṣe pé intentionally mo ìfẹ́ ẹnu mi mo fi ṣe, ìfẹ́ ẹnu mi kọ́ mo fi ṣe. Tí mo bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dàá mo fi àjẹ mí. Wọ́n máa ń pòwe kan fún mi, wọ́n wá sọ fún mi pé má bu àmì Ọlọ́run, má bu àmì Ọlọ́run, ẹni tí ò sóore fún yẹn ó lè ṣèkà fún yẹn o. Ah! Wọ́n sì wá yé mi lé nítorí ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà. Tí mo bá parọ́, kó má dà fún mi lọ ayé. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, tí mo bá parọ́, kì í má jèrè. Wàláhì tàbí mo tí mo dojú kọ lábẹ́lẹ́ nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Mo tí mo dojú kọ lábẹ́lẹ́ nìyẹn. Mo tí mo dojú kọ nìyẹn. Gbogbo Nàìjíríà, ẹ ṣàánú mi. Kó lóore mi ọmọ kú, ó ti ta gbogbo nǹkan ní rẹ̀ tán, kó má kú. Èmi náà kó lọ gbé.
Tẹ́ bá ti gòkè, ẹ máa mute wọn.
Kí n máa tọrọ jẹ. Gbogbo àánú tí mo ń ṣàwọn èèyàn, tí mo fi péjì mi ṣàwọn ènìyàn, mo fi ń ṣe pé bóyá kó lọ wo àánú yẹn, kó lọ fi gbé mi náà dìde ni. Mo pass through a lot tí gbogbo ọmọ Nàìjíríà yìí tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí yìí ni mo fi ń forí gbá àwọn èèyàn káàkiri. Kọ́lọ́ ló tún bẹ́ẹ̀, everybody bẹ́ẹ̀, àmì Ọlọ́run yẹn náà tún bẹ́ẹ̀. Ló jẹ́ kí n pariwo síta pé tí nǹkan bá ṣe mí, kí wọ́n mú àmì Ọlọ́run àti Alhaji Saheed Òṣùpá nítorí Ọlọ́run yìí tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin èèyàn mi, ẹ kì í sáré sọ̀rọ̀, ẹ jẹ́ máa bá mi mute wọn bẹ́ẹ̀ ṣe ń gbé wọn wọlé, ẹ má ti sọ̀rọ̀, kí n kàn sáré ẹ fún yín ní ẹ jẹ́ bá mi gbé Uncle Ṣẹ́gun, wọ́n ti wà ń bẹ̀rẹ̀ tipẹ́, ẹ bá mi gbé wọn gùnkè. Ṣẹ́rí voice note tí ó wá play, voice note between himself and Òṣùpá, where Òṣùpá was saying ní pé kò ní ẹ̀ kò loud dáadáa nínú voice note yẹn. Òṣùpá ń sọ fún pé gbà yẹn ló fi ní kó jáde fún èèyàn kan, àmọ́ ẹni tó ní kó jáde fún wàá tún wá gbọ́ níbẹ̀ tí Òṣùpá ń sọ pé à wípé ẹ ẹ kí lorúkọ ẹ̀, Kọ́kọ́rọ́ Alátẹ, what's his name, kí lórúkọ Kọ́kọ́rọ́ Alátẹ, wípé kò lè Hamzat Oríyọmí, thank you, wípé Oríyọmí Hamzat ò lè ṣe nǹkan kan, wípé because ó ń lo ohùn ló máa fi ń kọ orin, òun ló máa ń lò, wípé ṣó lè lo ohùn irú Òṣùpá, irú Pasuma, ṣé afẹ́ fi kú ohun ni? Kí ló Pasuma ń kọ ní orin ìyẹn ló fi bú Pasuma. Díẹ̀ ló wá tún wá sọ̀rọ̀ bàbá wa tó ti kú, kí ló ń jẹ́ Barrister, wípé bíi pé kéèyàn máa fi orin Barrister wé orin Kollington. Ẹ mọ̀ pé Kollington yìí wà láyé, kó wá máa gbọ́ wípé Òṣùpá ń bà òun jẹ́ lẹ́yìn, wípé kí lòun ń kọ compared to ẹni yìí báyìí báyìí báyìí. Ó ti yé yín. Gbogbo ọ̀rọ̀ yìí tó wá sọ síta yẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ pé wow, so ó yìí ń bínú Pasuma, because kí ni Pasuma ṣe fún wọn? Ti parí ìjà fún wọn now, why tó ń ba ayé Pasuma jẹ́ lẹ́yìn? Number one, this particular voice note tí ó play fáwọn èèyàn yìí, ẹ jọ, it's been years back nígbà tí Pasuma àti Saheed Òṣùpá tí wọ́n ń jà, so kò ń ṣe recent one.
Now you start wondering, why is he now playing such video, such voice notes to the world nígbà tó ń ti parí ìjà wọn tán? Ẹ ti understand? So nǹkan tó ti gbà tó ti tó yìí ń jà, tí ẹ̀wọ̀n èèyàn méjì bá ń jà lẹ́yìn, ẹ máa sọ̀rọ̀ ara yín náà. Tá a bá wà lójú ogun, a máa búra wa. Mi ò lè jọ́ ọ̀rẹ́ ẹ, a lè wà lójú ogun, mi ò lè jọ́ta mi kí n sọ̀rọ̀ ẹ dáadáa. Ṣé you understand? That was when Saheed Òṣùpá àti ẹ̀ nígbà yẹn tó yìí ń jà, ẹ ti mọ̀ pé wọ́n ti parí ìjà wọn, wọ́n ti wà in accord. Ìgbà yẹn ni àáfà ẹ ní bọ̀bọ̀ yìí ló ṣe wá release voice note yẹn láti lè sọ fún wa wípé ẹni tí gbogbo yín ń wò léèyàn dáadáa, Òṣùpá yìí kò ń ṣèèyàn dáadáa, ó máa ń bàyàn jẹ́ lẹ́yìn. Ó tún wá jẹ́ ká mọ̀ wípé òun ló rán òun jáde láti máa ṣe ìwà ibi lóríṣiríṣi. Ó release voice yẹn, ó sọ síta fún gbogbo aráyé. Ó tún jẹ́ ká wá mọ̀ wípé à nǹkan tó mú Hamzat Oríyọmí tí ò lè fi ṣe nǹkan kan ni pé torí pé voice òun ló ń lò ló fi ń kọrin, tí ò bá sóhun ló fi ń ṣe show ẹ̀. Voice òun tó bá ń lò, kọ́kọ́rọ́ alátẹ, tí ò bá sóhun, kò sí òun, kò sí ẹni tó ń jẹ́ Hamzat. Ó ní that's why tí Hamzat kò lè sọ òótọ́. Ṣe ti understand? Ó tún wá jẹ́ ká mọ̀ wípé máa disconnect ní tẹ́ bá ti dé, tẹ́ bá ti ah, ó dàbí bàbá yìí ti sùn ní o. Prince Kọ́ládé, ẹ jẹ́ ń gbé wọn. Kọ́lá fam, ẹ gbé uncle wọn sókè náà, ẹ gbé uncle Ṣẹ́gun sókè. Ó ti yé yín. So gbogbo nǹkan yìí làwọn èèyàn, ó ti wá fẹ́ máa dàbí gbà pé ó fẹ́ máa fàjà láàrin àwọn ọ̀rẹ́ méjì, that is Saheed Òṣùpá àti Pasuma. For me, on that particular one, I want to call Pasuma fans because I can see you guys are so aggrieved. Ó jẹ́ kí tá a bá ń ṣe nǹkan yẹ ká máa lu ọpọlọ. Mi ò lẹ́ẹ̀ lọ́pọlọ, ẹ má bínú o. Ẹ kò wà very careful nítorí ẹni tó gbé voice note síta nísìn, ó jẹ́ kẹ́ mọ̀ pé kankan ló gbé jáde. À ń pè ní self entitlement. Entitlement, ẹni tó jẹ́ pé I believe pé ó jẹ́ kó ṣe fún mi ni màá dẹ̀ sọ̀rọ̀ lórí ìyẹn, lórí òun pẹ̀lú Saheed Òṣùpá. Most of àwọn èèyàn tó máa ń bá àwọn eléré ṣeré, àwọn kí lè máa ń pè àwọn celebrities, like I said earlier on, most of these celebrities believe that ó súnmọ́ mi, ìyẹn lásán ti jẹ́ big deal. So they won't expect you to expect any money from them. You were expecting cash, direct cash from him. But please, you understand, number one, o ò lè rí cash. Ó jẹ́ kó lo opportunity wípé o súnmọ́ Saheed Òṣùpá láti máa fi make ways ẹni, láti open doors fún ẹ làwọn believe. So ìwọ tó ló ń jà fún wọn, o ló ń jà on your own ni, o ló ń forí ara ẹ gbèpè. Like I said earlier on, má báyàn jàjà wèrè. Use every opportunity you have. Mi ò lè súnmọ́ celebrity kan kí n má lo opportunity yẹn láti fi get, you can get businesses out of them. Bó ṣe jẹ́ pé ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó lè ló pé torí pé wọ́n ti mọ̀ ẹ́ mọ́ Saheed Òṣùpá, kó máa fi gbé àwọn eléré, àwọn jàǹkànjàǹkàn, kó máa lò wọ́n ní orí page ẹ̀. Entitlement ló nídìí, ó nídìí, ó believe pé ó jẹ́ kó máa fún ẹ ní owó yẹn ni, ìyẹn tiẹ̀. Then releasing his voice, you think releasing that voice will destroy him? Ó ti dá ẹ lóhùn, wọ́n lóhùn ilé ògùn, because bàbá tẹ ní àwọn àfáà tẹ náà ń ṣoògùn, wọn ṣe gbogbo ẹ̀yẹ, gbogbo wọn ló mú nǹkan tó fi ń tẹ́lẹ̀ di tó fi ń tẹ́lẹ̀. Kò sí nílẹ̀ Yorùbá, gbogbo àwa ọmọ Yorùbá mọ̀, ọmọ ìsàlẹ̀ Èkó ni mí. Bá ṣe láà jẹ́ mùsùlùmí nísàlẹ̀ Èkó, ó ti yé yín, bá ṣe jẹ́ mùsùlùmí nísàlẹ̀ Èkó, à ń ṣe pààrà ògùn. Ẹ mọ reason? Gbogbo ọmọ ìsàlẹ̀ Èkó, gbogbo inú ilé wa ló ní òòṣà tá à ń bọ. Kò sí ọmọ ìsàlẹ̀ Èkó, ẹ máa rí wa tá wọ́n máa lo ṣàkíní. Àwọn cousins mi yìí sọ pé, "Ah, mi ì tí wàá join ẹ ògbó ẹ, mi ì tí wàá join àwọ̀pá." Gbogbo ẹ̀ lọ ní nísàlẹ̀ Èkó. Irú Fearless Tiger yìí, tí bá ti lọ join àwòtán, à má bẹ̀rẹ̀ sí má lo nǹkan. So many of àwọn people yìí, wọ́n máa fi nǹkan tẹ́lẹ̀. We can be Muslims, we can be ìṣẹ̀ṣe ò ní ká má ṣòro ìdílé wa.
It is wrong for you to start preaching against it and making him look like pé olóògùn ni. And Òṣùpá ò tẹ́ bá ti rí Òṣùpá láti bàtẹ́ ti mọ̀ Òṣùpá, sójú ẹni tó jẹ́ mùsùlùmí tó ń kírun 30 days a month ni, àbí kí láyé lèyí máa ń pè wọ́n ṣójọ́ bí kẹ́ wo bàbá mi K1 The Ultimate, torí pé máa ń ka Kùránì, máa ṣe ẹ kò kó kírun, kò kí nǹkan kan, kò ń kírun. Àyìndé ò kírun. Ẹ jẹ́ ń cast bàbá mi díẹ̀. Ẹ kò pa máa ń kírun ni. Gbogbo wọn, wọ́n kàn ń fi wọ́n ṣe ẹ̀sìn yẹn. Yes, ẹ̀ ń pè wọ́n lálàjì, ẹ̀ ń pè wọ́n lálàjà, but most of them máa jù yín sílẹ̀ torí tẹ́ bá ti gòkè, ẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tọ́ tẹ́mi ṣe kí n fẹ́ gbé yín gòkè, má ṣe yín lè ṣe gbẹ̀yìn mi, Uncle Ṣẹ́gun. So ṣé ń gbọ́ mi? Most of them, bẹ́ẹ̀ ṣe ń rí wọn yẹn, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, and kò sí olórí tẹ máa rí tí ẹ máa believe pé wọn kì í ṣẹ̀ṣẹ̀ ṣe. Forget it. And I don't think he has hidden it anyway. So mo rí àwọn èèyàn tó sọ ẹ ẹni tó pe rẹ̀ láàfà, ẹni tó pe rẹ̀ ní oní, gbogbo wọn ló ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ má tanra yín. Ṣèbí ní Kwara, Ìlọrin tó sọ pé ó jìnnà sí iná, ó súnmọ́ àlùjọ náà, ṣèbí àwọn lárí tó lọ ń ná orí ewúrẹ́, orí kìíní ní market. Wọ́n ń ṣe dáadáa. So most of you, you don't know. So it's no big deal that ó ń ṣe ìṣẹ̀ṣe. Ó dẹ̀ ti dá yín lóhùn, ó lóhùn ò fi ṣèkà, òun fi ń ṣorí ara òun ni. Ẹ ti understand? Tí yóò bá ń protect ara, you can protect yourself. You understand? You can protect yourself. Ìyẹn ò ní pé kéèyàn kan máa pè ẹ́ pé olóògùn ni. Èmi ò ka, mi ò ka sólóògùn o. Mi ò ka ẹ ẹ Saheed Òṣùpá kólóògùn, because gbogbo wọn ló ń ṣoògùn, gbogbo wọn ló ń jáde, gbogbo wọn pátápátá tẹ̀ ń rí yẹn ló ń ṣoògùn. So ìyẹn ẹ̀kan. Now, to ìwọ àfà, kí ló ń jẹ́, the guy, the blogger, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run àmúgbà ìpadà, ò ní rí dààmú. Àwọn tí mímí máa fi ń lẹ̀kẹ̀ sọ̀rọ̀ bọ̀, ẹ̀jọ̀ nǹkan sáré conclude ni. Ò ní rí dààmú. Gbogbo ibi tí bàtà ti ń ta ẹ lẹ́sẹ̀, Ọlọ́run bá a da òróró ìtura sí i. Ọlọ́run á yọ ẹ́ kúrò nínú wàhálà ìlà ihò tó wà yìí. Mo believe pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn àgbààgbà wọ́n á dá sí i, wọ́n á bá wọn Saheed, wọ́n á dẹ̀ bá àáfà tó ní ó ń ṣe é, wọ́n á bá wọn bá ẹ, wọ́n á bá wọn yanjú ẹ̀ lágbára Ọlọ́run ọba. Ṣùgbọ́n ilé àkọ́ ẹ lọ́gbọ́n àti gbogbo àwọn bloggers tí wọ́n máa ń gba owó láti bà tèèyàn jẹ́,